My name is Olatunji Ademola. I'm a businessman. You can call me a successful businessman because I'm doing well. You see, I'm married to a very beautiful woman, an angel, a damsel indeed. She's a medical doctor by profession, and I love her so much. We are happily married. I love my home, and I love everything about my marriage. Marriage is a sweet thing. Love is beautiful as well, so don't get it twisted.
I have the best man in the world. Ọlátúnjí Adémọ́lá. Ọkọ tèmi nìkan. Olówó orí mi. Ah, the love of my life. Ọlátúnjí. Ọlọ́run ò ní paná ìfẹ́ wa o. I love you so much. Ọlátúnjí ló jẹ́ kí n mọ̀ wípé ilé ọlá ni mo dé sí gẹ́gẹ́ bí orúkọ mi. Ọlátúnjí ọkọ mi. I love you so much. Èṣù oníyàwá o. Ọlátúnjí. Ah. Kọ́lọ́run bá mi dẹ́ ẹ sí ká pẹ́ fúnra wa pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlátúnjí ọkọ mi.
Wow. This is my home.
Ẹ lọ straight.
Yeah.
Ẹ gbá ní ẹ làjà. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú àtàárọ̀.
Mr. Shakiru.
Òdi ọ̀dàn bí sà.
Ṣé ẹ wà okay?
Àdúpẹ́. Ẹ wò sà, kíní géètì yìí, ó ti yí bóbó, ó ti yí gbẹ̀gbẹ̀, ó lé bí nǹkan mi.
Ẹ kí ni kí n wá ṣe ń pa ẹ̀ ń sìn?
Ẹ̀yìn á nídìí ẹ̀yìn ọ́ìlì táàfìsì.
Ah, ah. Ẹ wọnú generator house náà, ẹ máa rí oil ń bẹ̀.
Ọ́ìlì ti tẹ́ ń bẹ̀.
Oil ti tán.
Ẹ.
Àti pé kí lẹ́yìn gan fara ṣe tẹ́lẹ̀ sí gate. Ṣèbí iṣẹ́ ẹ̀kan tẹ̀ ń ṣe náà nìyẹn.
Ah! Eléyìí sà, ẹ wò, márùn-ún màá lògùn ẹrù, eléyìí màá kọjá bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, Mr. Shakiru, ẹ má fi ọ̀rọ̀ gate lọ mi. Ẹ gbó lọ́wọ́ madam and fix whatever is wrong with the gate.
Ó ti yé mi sà, ọ̀rọ̀ yín ti yé mi. A ní olúwẹ ní bọ́ọ̀dì tó kàǹkà nísìnyí, a ní ẹ̀yìn mélòó lélẹ̀ nígbà tí bọ́ọ̀dì tèèní kan tí ò yí mọ́, tó yẹ pé irin nìkan ní yí, irin nìkan ní lọ. Ẹ́ ó sọ rẹ̀ di lọrin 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 láì sára lọrin ńlọrin mọ́lú ẹ̀ lọ́wọ́. Ẹ́ à irú eléyìí rí o.
Baby.
Ẹni bí ọkàn mi.
How are you, my love?
You look ravishing.
Thank you. How was your day?
Fine. Ó mọ pé kan tí mo máa ń dùn lọ́wọ́ Ọlọ́run. Màá ní mo dúpẹ́ tó fún mi ní ẹni bí ọkàn mi.
Oh.
Pé ẹni tó bá rí ìyàwó, ó rí ojú rere Ọlọ́run. Ojú rere ló jẹ́ sí mi.
Thank you, baby.
And I love you so much.
Thank you. I love you too.
Well, you know one thing. My day was boring.
Oh.
Because you were not there with me.
Don't worry, I'll make it up. At least you're back now.
You sure you'll make it up?
I will.
Are you sure?
Yeah, trust me now, you know.
So what with everything, right?
I've been waiting for you, you know.
Well, I love the part you said you've been waiting for me. Jọ, oúnjẹ tó sè yẹn, ṣé favorite mi ni?
Trust me now. You feel.
Sure?
I know what you love.
I love you so much.
Love you too, baby.
Ìwọlẹ̀ àtàkọ́mọ́ mi látọ̀run wá. Ikú wa àjọkú. Àwẹ̀ wa àjọgbà òkò. Ìwọ ni ṣáńtà láti inú iṣan mi.
Wakey, wakey. Wake up, pretty face.
Baby.
How was the night?
God. It was so good because last night ó rẹ̀ mí bàjẹ́. Ìgbà tí màá fi dé láti fi ṣe báyìí, ó ti rẹ̀ mí. Ìfàmú láti lo oògùn. Oògùn yẹn ló knock me off completely.
Èmi gan rí pé ó rẹ̀ nígbà tí mo ti rẹ̀ lánàá, and that's why tí mo fi lọ kitchen and I prepared your breakfast, so get up now and eat.
Oh, thank you, baby. You're so sweet.
I know.
That's why I love you. But first things first, I need to come brush my teeth.
Bọ́lẹ̀ ti kọ́ yẹn. The instruction is brush your teeth daily. Wọ́n sọ time to lè brush. Èmi ti jẹun, mi ò dẹ̀ tí brush.
Oh, ṣé wọ́n tó fẹ́ kọ́ ọ̀wọ́ nìyẹn ni?
Ah,
Wọ́n ní kí n lọ brush jàre.
Ah, agidi náà ni. And that's why I love you.
Love you too.
All right, be fast, be fast, be fast. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Oh. Hello, Desire. Báwo ni?
Hello, sister mi. Ṣé wà? Ẹ kújọ́ mẹ́ta, ṣé o bẹ̀ ń lọ?
Ó wà jàre, àbí?
Uncle Túnjí ńkọ́?
Ah, ọkọ mi wà ń bẹ, ó ṣàmù. Ó ń ṣayé ẹ̀ lọ ń bẹ̀.
Ẹ sọ wọn pé mo bínú sí wọn o. Ìyá lè máa pè wọ́n ní gbé kọ̀. Wọn tẹ̀nu ní wọn ní àwọn rí miss call mi káwọn pè mí padà. Gbogbo ẹ̀rọ ló kúkú yé mi á dáa dáa.
Báwo ni school, báwo everything?
Ẹ wo sister mi, mo kàn ní sọ fún yín pé màá wá sọ́dọ̀ yín for 2 weeks. I ní break ní school.
Ṣé wọ́n wá jálejò ni? Toró fẹ́ wá sọ́dọ̀ mi ló ṣẹ̀ṣẹ̀ wá máa pè láti máa notify mi. Tó bá nídìí kan, o ò kì í pè ń tiẹ̀, ìwọ ó ṣáà máa máa ṣe nǹkan tó wùn ẹ́. Anyway, kò sí wàhálà.
Mo mọ, mi kàn fẹ́ kó dà yẹn pé mo bá jìnnà yín náà ni.
Baby, how are you? Anyway, ṣé everything ṣáà ń lọ dáadáa? Ṣé school ń lọ? Ṣé kò sí wàhálà? Ṣé o need anything? Tó bá need anything, jẹ́ kí n mọ̀.
Yes, ma.
Okay, that's good then. Kò sí wàhálà. Túnjí náà wà ń bíbá ẹ̀ ń kí ẹ. Okay, àgbọ̀, àgbọ̀. Kò take care ṣùgbọ́n.
Okay, all right. Màá pè yín tí bá ti ń bọ̀, ṣẹ́gbọ́n. Mo tiẹ̀ ní gist fún yín tó pọ̀ rẹpẹtẹ, wá wọ̀ rẹ̀.
All right, my love. Take care. Bye.
Òun sọ fún pé tó bá ti ready, ṣé tó bá ti ready àti lọ school àbí bó ló ń lọ?
Àwọn ń bọ̀ lọ́dọ̀ wa náà, ń bọ̀ nílé ẹ̀gbọ́n ẹ̀.
Like this is coming to this place.
Ìbá búrò mi ló fẹ́ wá kí wa nínú. Ṣé ó fẹ́ kó wa ni?
No problem.
Ní ìṣe bàbá yìí. Túnjí, ó dẹ̀ jọ, mo ti ń bá ẹ sọ̀rọ̀ látàárọ̀, kí ló ṣẹlẹ̀? Látàná tí mo ti ń bá ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni mo ṣe fún òde? Sọ fún mi jọ, ọkọ mi, kí ni nǹkan tí mo ṣe fún ẹ?
Desola, ó ṣẹ̀ mí, but ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí gan ló ń bí mi nínú. Because ó gbọ́ngàn yẹ kó mọ̀ pé ó ṣẹ̀ mí náà. You begging me now, ó ṣùgbọ́n ẹni pórí mi ò pé bẹ́ẹ̀ ni pé mo ti yá wèrè. Because tó o bá ṣẹ̀ mí, kí ló ti máa bínú sí ẹ? So why you begging me?
Ọkọ mi, ó ya wèrè. Nǹkan tí mo kàn ṣàkíyèsí ni pé àtàná tí mo ti bá Désiré sọ̀rọ̀ ní attitude ẹ ti change. Ṣé èmi ni o fẹ́ rí ni àbí Désiré? Kò yé mi, I'm just confused. Jọ, kàn ṣàlàyé fún mi jọ.
Are we on this Desire issue again? Woman, I need to sleep. I need to sleep.
You need to sleep. O lè sleep o. Ah, sleep báwo? Mo tẹ̀ jọ, ṣé bí mo ti ń bẹ̀ látẹ̀kùn? Túnjí, jọ nà ọkọ mi jọ. Ó yá jọ, má bínú jọ.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀. Ah ah, madam, ṣé táyé yín rè ni àbí Kẹ́hìndé? Ẹ máa jọra pọ̀. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Sister mi, ṣé new gate máa yín ni?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra.
Ẹ dákun, ẹ̀yin, mo fẹ́ béèrè kan. Ṣé ìyá àti bàbá yín ìbejì ni wọ́n bí ni àbí ẹ ṣe á jọra báyìí?
Ṣé pàjọra tó yẹ?
Ẹ jọra gan ni o.
Kódà ẹ tán fi ẹ̀yìn ọ̀rọ̀ sísọ ohun ni ẹ tán fi jọra yín.
Àmọ́ òun fine jù mí lọ ṣá o. Yeah.
Irọ́ o.
Bàbá, ta ló fine jù ní mi àti?
Nínú ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì lẹ́dọ́gba, ẹ wá dàbí kóró ẹ̀wà ẹ̀yin méjèèjì.
Bàbá yìí funny gan.
Ẹ báyìí báwo ni wọ́n ti jẹ́ sí yín?
Àwọn ẹlẹ́gbọ́n mi.
Àwọn ẹlẹ́gbọ́n yín làbúrò. Àwọn ọkọ yín kọ́?
Àmì lọ́kọ, school ni mo wà o.
Ẹ tí lọ́kọ. Ibà kan ṣáì. Lẹ́mi náà bá lè mú yín kájọ máa ṣe wọléwọ̀de.
Ah, bàbá, Ọlọ́run ò ní jẹ́ mo tàkà ẹ̀ dànù. Kí ló ṣẹlẹ̀?
Kí lẹ rí?
Ah, so màá kàwé tán, á jẹ́ pé ẹ̀yin ni màá fẹ́ bàbá. Tẹ́ mú mi ṣeré ni.
Àbẹ́ máa gbọ́, àbẹ́ máa gbọ́, àbẹ́ máa gbọ́ ẹ̀yìn ẹ jíbùtù, ẹ jíbùtù, ẹ jíbùtù. Ṣé ẹ gba tèmi?
Tẹ́ bá láwọn tó lówó dáadáa nídìílé yín, ẹ kó wọn wá.
Mẹ́ta mo ní tí wọ́n lówó tó yẹ pé tẹ bá gbé kọ wọn báyìí, àbí bí ikọ̀ Dangote, àbí bí ikọ̀ Ọ̀tẹ́dọ́lá.
Ṣe ń sọ̀rọ̀ ni.
Ẹ̀yin, mo ní
Bí irú Dangote yẹn, Ọ̀tẹ́dọ́lá yẹn tó yẹ yín.
Mo ní kan, Rasaki òjòpá gbogbo ni, owó ń bẹ lọ́wọ́ rẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ìkẹ́ tó wá wà àgbáwòde ní náà ń jẹ́ Rasaki, òun náà lówó lọ́wọ́.
Razaki o, ṣé kò jẹ́ tí mo ṣe fún yín lówó kẹfì ránṣẹ́ sí ìjọsìn lábúlé?
Rasaki.
Ìyẹn lẹ fẹ́ fàbúrò tèmi kó fẹ́.
Ìyẹn náà máa ti ń kó pamọ́. Rasaki eléyìí owó máa ń bẹ lọ́wọ́ rẹ̀ fà.
Ẹ wo bàbá, mo yọ̀ǹda, mo yọ̀ǹda gbogbo àwọn Rasaki Rasaki square yẹn, mi ò ní ìdẹ.
Kò sí wàhálà. Ẹ wo, ẹgbà, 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 ẹ wá gbà mà, ẹgbà mà. Ẹ̀yin lẹ gbé nǹkan yín, ẹ̀yin ni ẹgbà, ẹgbà, ẹgbà. Mo fẹ́ ti ẹ̀yìn ilẹ̀kùn ni, mo fẹ́ ti ilẹ̀kùn ni.
Máa ń ràn àwọn fọ́nì characters ẹ máa fi
Ẹ pẹ̀lẹ́. Gbogbo nǹkan lẹ jọra.
Arúgbó ilé ṣé lè fà géètì ṣá, ọlọ́mọ yẹn kó lọ kú mọ́ yín lọ́wọ́ lọ́jọ́ kan níbi tó ti.
Gbogbo nǹkan pátápátá ni wọ́n jọra wọn.
Baby.
Uncle Túnjí. Ṣé wàá ẹkújọ́ mẹ́ta? Ah ah, ẹ kú àìrí ni àìbèrè ẹni. Ẹ ti ẹ béèrè mi, ẹ pè mí. Tí bá pè gan ẹ ní gbé kọ́ mi. Ẹ ti ẹ ní kẹ́ ti ẹ bẹ̀ mí wò rárá. Ẹ ìyẹn owó tẹ máa ń fún mi tẹ́lẹ̀ ẹ fún mi. Ah ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kọ̀ dà mí nù ní ẹ tẹ̀lé pé báwo ni school, báwo mo ṣe ń ṣe sí.
Really?
Yes. Ṣé wàá okay, báwo ni iṣẹ́, báwo ni everything? Ṣé o gbẹ ń lọ?
Ah, baby.
Uncle Sister mi, kí ló dé, kí ló ṣe wọ́n, ṣé wọ́n fẹ́ rí mi bí ni?
Mo kò yé mi.
Kí ló ṣẹlẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ sí mi tẹ́lẹ̀?
Mo má worry, ọlọ́rọ̀ kan tájọ fà kí n tó jáde wá gbé ẹ, ó dà pé nǹkan tó ń ṣe ṣe ni.
Ẹ wo, ó fẹ́ tàgẹ̀ ètè ìṣẹ́tù nǹkan tó bá wà ń bẹ́ẹ̀. Yé yé yé, ah, kò gbọ́dọ̀ jábọ́ o. Owó orú owó yọ.
Ó ga.
Ẹ bá yìí mo ṣe máa fi ń ṣàkọrí school. Àwọn selfies ẹ̀wọ̀n ẹ̀ máa ń yà. Kí lẹ nílé, ebi ń pa mí gan.
Jẹ́ wà kitchen, ṣáà lọ wá nǹkan jẹ, jálọ jálọ jálọ.
Kí lẹ ní, kí lẹ ní?
Má lọ gist mi o, kí ló ṣẹlẹ̀ school? Ẹ̀yin àyọ̀ǹgẹ̀ ayé sí i.
Mo ti miss yín ó pọ̀ jù.
Ọ̀rẹ́ mi, má sọ fún mi pé kò sí nǹkan. Because ìwà ọkọ mi lẹ́nu ọjọ́ mẹ́ta kò yé mi. Bí èmi ni ò fẹ́ rí o, bí Adésírè ni kò yé mi, ó kò ṣáà ṣe bákan bákan sí mi, òun give attitude, ó ṣàwọn oríṣiríṣi, kò tiẹ̀ yé mi, ọ̀rẹ́ mi, kò yé mi. Ah,
Kò possible kọ́kọ́ ẹ má fẹ́ rí Desire. Òkú ọdún 8 lọ̀rọ̀ ọkọ ẹ àti Desire. Kò ń ṣàjòjì sàárè. Ìgbà tí ò ṣe pé wọ́n máa sọ pé àwọn ò dá Desire mọ̀. Wọ́n ṣàmọ̀ pàbúrò ìyàwó àwọn ni. Ṣé o rí nǹkan tèmi rò yìí pé ó ń ṣẹlẹ̀ ní ìdí ọ̀rọ̀ ẹ̀ ni pé bóyá ìkan nínú ìwọ àbí Desire ẹ ti ṣe nǹkan Túndé, ẹ ti ṣe nǹkan kan tó bí wọn nínú tó fi ń give attitude báyẹn nínú ilé. Ó máa ní nǹkan tó ṣẹlẹ̀, tí ò bá nídìí obìnrin ò ń jẹ́ kúmólù. Tí ò bá ní nǹkan tó ṣẹlẹ̀, wọn kò lè máa ṣe bọ́yẹn ń ṣe yẹn nínú ilé. Ok, ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, kí ni nǹkan tí wọ́n ṣe? Ṣé wọ́n try láti béèrè lọ́wọ́ wọn láti find out nǹkan tó ṣẹlẹ̀ kankan tí wọ́n fi wúlú wà yẹn?
Wo ọ̀rẹ́ mi, kò sí nǹkan tí mi ò tí ṣe. Mo bá sọ̀rọ̀ lórí bed, mo bẹ̀ ẹ́, mo hug ẹ̀, mo tún kúnlẹ̀. Èmi tẹ́ pé mo máa ń ṣakọ̀ máa mọ̀ pé mi lè kúnlẹ̀ fọkùnrin, mi lè ṣe gbá, mi lè ṣakọ̀. Mo tún kúnlẹ̀, mo tún bẹ̀ ẹ́ pé ọkọ mi jọ. Ọkọ mi ò rí nǹkan kan sọ, ọ̀rẹ́ mi. Ṣe ló ń wò mí báyìí ni.
Ok, níbi tọ́rọ̀ gbèdé dúró yìí, ṣé kèmí bá Uncle Túnjí sọ̀rọ̀? Ṣé kèmí béèrè nǹkan tó ṣẹlẹ̀? At least ọ̀bá tiẹ̀ lè ṣàlàyé fún ọ̀ tó déyàwó, ó yẹ kó lè sọ fún mi nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Because ó máa ní ìdí tó fi ń ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. Ṣé kí n bi wọ́n?
Wọ́n á kó gbìyànjú, èmi ò mọ bí Ọlọ́run bá dẹ̀ fún ẹ ṣe. Ṣùgbọ́n
Ìdáná, màá béèrè nǹkan.
Àǹtí.
Desire, Desire.
Màá.
Kí ló ṣẹlẹ̀ tó chop up tó tó yìí? Ó dẹ̀ ṣọ́ọ̀bù school ló ti ń bọ̀ ṣá.
Ah,
Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń lọ school, tó bá débẹ̀, wọ́n máa ń gùn lọ́rùn dé ni.
Eléèké.
Ah, ìwọ ló kí dé yìí, ló léfò dé yìí.
Èmi, ẹ wo, mo máa ń ṣe jẹ́jẹ́ ni o, àǹtí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, tí bá ka ìwé yẹn díẹ̀, máa tún ṣe kíni, máa tún fúnra mi ní ìsinmi díẹ̀. Àti pàápàá gbogbo ẹ ti dẹ̀rọ, ẹni tó bá copy note, ó máa padà copy náà ni.
I copy. Bí ọ̀rẹ́, I cannot kill myself. Máa ń pè ìwé ó tún lè I cannot kill myself. Ọmọ pé ọmọ èsì wa yàwó o. Èsì rẹ̀.
Àǹtí, mo jẹ dòdò irun yìí o.
Oh, really?
Mo like ẹ gan.
Eh?
Ọjọ́ wo ni kí wá kí yín nílé?
Desire, Desire. Ṣó fẹ́ wá kí mi nítorí pé o love me? Àbó fẹ́ wá kí mi torí o fẹ́ wá gbà mí?
Méjèèjì ni.
No wàhálà, màá bẹ ọ̀dà lọ́dọ̀ ọ̀rẹ́ mi sí mi sí.
Bó ṣe gùn kọ́lọ̀ yìí, gbogbo ẹ̀ ni mo fẹ́ o.
Gbogbo orun tèmi náà lọ school nìyẹn.
Ẹ káàbọ̀ sà.
Mr. Sakiru.
Ọmọ ìyá yín lè níkẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Mo kàn wálé wá change ni fún party kan.
Ẹ̀yin ẹ̀ ń lọ bí náwó. Ọ̀dà bẹ́ẹ̀. Èyí ni gẹ́gẹ́ ni wọ́n ń pè ní party after party.
Ẹ̀yin lẹ́mọ yẹn o.
Party after party. Ẹ yọ jìgìdá. Wàhù má di o. Ẹ rí gbogbo ọjọ́ ìsinmi náà tẹ́lẹ̀. Béèyàn bá ṣiṣẹ́, ó yẹ kó fi party alẹ́gbẹ̀ẹ́ ni. Ńgbà ṣẹ́ ti bọ́ sí Jímọ̀, èyí ó fi party náà alẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ̀yin, à ń béèrè yín o. À ń wá yín wálé láti gbó ọ̀rà.
Ẹ káàbọ̀. Ṣé wà? Uncle, ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. Ẹ wò ó. Ṣé mo ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Nítorí pé bí ṣe ń ṣe sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta kò yé mi. Ẹ mọ̀, ẹ kàn cold sí mi, ẹ kàn cold sí mi, ẹ tí ẹ kàn wò pé àbúrò yín ni mo jẹ́. Ṣé òun ti yé yín? Ọmọdé ni mí, ọmọdé ò dẹ̀ ẹ̀kọ́ jẹ́ kó má rà á lọ́wọ́. So ẹ jọ̀ọ́, ẹ mọ̀, ẹ ṣáà dáríjì mi. Ó yé yín. Ẹ dáríjì mi sí ẹ. Má ṣe, ẹ má
Wait, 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 wait. This is wrong.
No, ṣé bákùnrin yín ni mo jẹ́. Dáríjì mi, dáríjì mi náà.
This, stop. Stop.
Uncle Túnjí. Kí ló dé ń ṣe báyìí? Kí ló ṣe yín náà?
No, no.
Uncle Túnjí. Uncle, mo dẹ̀ máa ń sọ̀rọ̀ sàlẹ̀ lẹ́ẹ̀kan. Uncle Túnjí.
You can't just barge into my room. This is my matrimonial room.
Mi ṣe ń wọ yàrá yín.
Oh, ṣe ń wọ àti ìyàwó mi nìyẹn. And you even telling me now it's getting me angry. Mo bínú sí Desola bẹ́ẹ̀.
Ẹ bọ̀, mo kàn ń fẹ́ mọ àlàyé tí mo ń ṣe fún yín sàlẹ̀ yẹn náà ni mò ń sọ.
See, I, oh. Oh.
Ti bàjẹ́,
Desire. Desire.
Lẹ́yìn yín, ẹ dẹ̀ ń pariwo bí ara ọkọ̀, ṣe bí mò ń tẹ̀lé yín bọ̀, ẹ̀dẹ̀ ṣe ń pariwo. Ẹ máa gbóhùn ẹsẹ̀ lẹ́yìn, ẹ kò ṣáà láìkẹ́ máa pariwo lójoojúmọ́. Èmi rèé, kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ilẹ̀ ò tí ì mọ́ tó lójú tiẹ̀? Àbí o mọ̀ pé ó yẹ ká ti jẹun nílé ilé ni? Ẹ́.
Torí pé mo jẹ́ ọmọ ọ̀dọ́ yẹn rùn. Torí pé mo jẹ́ ẹrú yín. No, ẹ jẹ́ kó yé mi. Oh, so torí mo ti kúrò ní school, mo ti wá bá yín ṣọlidé. Ẹ dẹ̀ ti wá sọ mí dẹrú. Èmi nìkan ni màá gbálẹ̀, èmi nìkan ni màá fọbọ́. Ẹ ṣe fẹ́ ṣe kọ́kọ́. Ẹ kàn sọ́ra yín di kíní ni. Ní ẹ̀ ṣe pé bóyá ẹ kíní mú yín lọ́wọ́. Ẹ rẹ́jà ti ṣẹ́rìtì, èmi máa gbé gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́ o, tó bá yá sẹ́ni kí wàá gbẹ̀fẹ̀ yín àtọkọ yín àbí nǹkan tó kọ́lẹ̀ kù nìyẹn náà. Ẹ dá mi lóhùn jàre, kí ni nǹkan tẹ fẹ́ sẹ́ ẹ̀?
Ṣó fagbó ni àbí nǹkan ṣorí ẹ̀ ní? Ṣé mi ló ń bá sọ̀rọ̀? Èmi ẹ̀gbọ́n ẹ̀ mà ló ń bá sọ̀rọ̀, dúró síwájú mi ló ń bá mi sọ̀rọ̀ báyìí.
Ok, kí lẹ fẹ́ jẹ? Mo ti rí gbọ́dọ̀ yẹn pé ebi ò pa yín o, torí ẹ kàn ṣe ha, ẹ ṣe ho, ẹ sọ kókó nǹkan tẹ fẹ́ jẹ. Tó bá yá yín, ẹ gbéra yín lọ sínú kíchìn yín, ẹ lọ ṣe nǹkan tẹ fẹ́ jẹ. Torí bí mo ṣe wà yìí, èmi wo Telemundo lókè, so mo padà lọ sí di ẹ̀ṣẹ̀ gbọ́. Ẹ má pariwo mi, ẹ má lọkùn mi, mi láìkẹ́ o.
Ẹ gbà mí, ṣàbúrò mi lélẹ̀ ẹ́ Desire ti wá di nǹkan mọ́ mi lọ́wọ́ nulẹ̀. Ọlọ́run, ìjọ ọlọ́mọ yẹn wá di wèrè, ó di rádaràdà mọ́ mi nulẹ̀ ẹ́. No, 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 kankan ti ń ṣẹlẹ̀, kò possible. Ah, ayé ti ń ṣọmọ yìí. Kò possible. Desire.
Ìyẹn Desire náà. But ìgbà wo ni gbogbo pálapàla yìí dé sí Desire?
Wọ́n mi tiẹ̀ fẹ́ mọ̀gbà tó dé sí rárá, kó ṣáà fi lè tèmi sílẹ̀, mi ìfẹ́ mú kó ṣáà máa lọ, kọ́sọ́rọ́ ẹsẹ̀ ti sú mi.
Ọ̀rẹ́ mi, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Okùn kí ń hó ruru káwa ruru, jẹ́ ká ní sùúrù díẹ̀. Ìwọ náà ló sọ yìí pé kò kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, pé kò kí ń wúrú wà báyìí tẹ́lẹ̀. A lè sọ, ó lè jẹ́ pé ó ní nǹkan kan tó ń ṣe òun náà, àbí bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí ní time yẹn tó fi ń wúrú wà báyẹn. Ó ṣe take time ẹ kó observe ẹ fúngbà díẹ̀, kí ìwọ náà mọ nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Bóyá òun gangan, bí ó ní nǹkan kan tó ń hurt ẹ̀ tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ó get? Àti pé tó bá ní pé kò lè lọ́nsìn yìí, ayé á sọ ẹ́ lẹ́nu. Okúròrò náà máa pè ẹ́. Okúròrò dẹ̀ kí ń kó èèyàn jọ. Ọ̀rẹ́ mi, má jẹ́ káwọn ayé tara àbúrò ẹ̀ sọ ẹ́ lẹ́nu. Ṣó ti gbọ́? Ọ̀rọ̀ àfilẹ̀. Ṣe bó lọ́lídé ló wá ṣe mí báyìí? Filẹ̀, jẹ́ kó lo gbogbo ètò wa lò ń bí báyìí. Tó bá dẹ̀ ti ṣe tó, kó ra máa lọ jẹ́jẹ́. Má jẹ́ kó jẹ́ pé wọ́n ló máa lè dànù kúrò nílé.
Ọ̀rẹ́ mi, òkúròrò àbí òkúròrò whatever tó pé ń pẹ́ kan tó sọ mí lẹ́nu. Ọ̀rọ̀ ọmọ yẹn ti sú mi. Kó ọmọ yẹn ti wá di nǹkan, ó ti ya òṣì rádàrá, kó tiẹ̀ máa lọ, kò kàn mí rárá. Òkú whatever, I don't even care. Ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi, Ó yàtọ̀ torí Ọlọ́run, mò ń bẹ̀ ni.
care.
Ṣó ti gbọ́? Èmi ń bẹ̀ ni. Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ó mọ̀ pé tó bá di pé wọ́n ń sọ̀rọ̀ ẹ́ láì dáa ní ìgboro ń sìn, ojú mi ò ní gbà. Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àfilẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan tó máa fi kó rẹ̀ lọ fún rẹ̀. Ṣó ti gbọ́?
Wọn ọ̀rẹ́ mi, wọ́n tiẹ̀ pa tìyẹn tí mi tiẹ̀ fẹ́ rí ti dé sí rò mọ́ rárá rárá, because ọmọ yẹn, ọ̀rẹ́ ò tiẹ̀ yé mi tiẹ̀ fẹ́ rí tiẹ̀. Jọ̀wọ́ ọ̀rẹ́ mi, báwo ni business ẹ̀? Báwo ni gbogbo nǹkan ṣe ń lọ?
Ah, wo ọ̀rẹ́ mi, mo wà ń bẹ̀ o, mo wà nídìí hustle mi o. Ah, hustle
Ìyá hustler, mo jẹ́ ìyá ọ̀fẹ́ gbà kówó pé màmá.
Tó yọ ọlọ́, kí ni nǹkan tó pé jù láyé? Hustle ni. Jọ, as my age, ṣé kí n wá sọ pé mo ṣe ń tẹ̀lé ọkùnrin kiri? Tó bá fẹ́ gba ₦5 lọ́wọ́ ọkùnrin báyìí, ó ṣe máa máa bẹ̀ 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 bẹ̀. Èmi ò dé ráyè gbogbo yẹn. Nítorí ẹ̀ lèmi ṣe tẹpá mọ́ṣẹ́. Ó get ni, àtẹ́lẹwọ́ ẹni ni kò ń tán ní jẹ́. So òun ni mo ṣe tiẹ̀ ṣe rí àwọn ọjà kan tí mo ṣe fẹ́ rà ń sìn. Ah, tó bá rà àwọn ọjà yìí, àmọ́ kò sówó. Ọlọ́run ṣàánú, kò sówó. Wéè náà ní wéè náà ló là ń lé kiri, ló ń lé wa kiri. Mo dẹ̀ mọ̀ pé, ah, màmá ò gbé fún alátìlẹ́yìn mi, mi ò lẹ́lòmíì, ìwọ nìkan ni, no one but you. Ojú ẹ̀ ni mò ń wò, ọ̀rẹ́ mi.
Ẹ kò mọ̀ pé èèyàn ń ṣe problem, kí làwọn afárá wa a ti wà tipẹ́ náà.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi tó ṣú ọ dámọ̀, mi ò fẹ́ ṣeré o, àdí mi kan ṣoṣo.
Ṣé pé kí n máa jó lọ wà lẹ́yìn mi?
Jó lọ, ọmọ kówó ìpọ́n lẹ́nu, kí la fi ń ṣe? Ó mọ̀ náà.
Desire, you're so beautiful.
Thank you.
You know, there's something I've been thinking about, I've been wondering over.
What?
Mo kàn máa ń wò ní wípé bó ṣe wà ẹ́, ṣó dẹ̀ pẹ́ ní wípé kí n gbé ẹ tán. Yes, now because the care, the love, the show of passion when you're talking to me, bó ṣe máa ń kiss me, and the most important part of it, on bed, oh my God. Ṣùgbọ́n àwọn style kan tó máa ń ṣe, abẹ́ni pé mi ò ní sex rí láyé mi. You're too good.
Máa ń fún ẹ tán ni.
Ah, ó lè pààyàn o, ó lè pààyàn. In fact, ó máa ń dùn mí wípé kí ló tí kò ṣe wọ ni mo kọ́ meet kí n tó meet ìyàwó mi.
Really?
Yes.
Ó lè tó yẹn ni.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ah! Ọkùnrin. Ah!
What?
Nǹkan tẹ́ bá jẹ lọ́wọ́ ni o. Eh? Ah ah! Gbogbo eléyìí tó tẹ̀ sọ yìí, ṣé kìí ṣe pé bóyá torí ètò ìṣẹ̀jẹ̀ tọ́nu ní ẹ̀ ló ṣe exaggerate tó ṣáà ń yìn mí, tó ń yìn mí, tó ń yìn mí? Bóyá o fẹ́ another one.
Oh, okay, fine. I want another one.
Ṣé mi ò sọ?
No, wait now. I want another one, but èmi ń sọ fún ẹ torí wípé bó ṣe wá látọkàn mi nìyẹn. You good on bed. You crazy.
I take you to that level.
You wild. Tó bá ń gbọ́.
I take you to cloud.
Oh my God, ó lè pààyàn o.
Okay, Túnjí, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni. Ó ṣe lé ẹ̀gbọ́n mi jáde, wá fẹ́ mi ní ṣùlọ́kà. Ṣùgbọ́n rí gbogbo kinní tó ń jíjẹ yóò ní ìrìnà àti jíjẹ mọ́. Wàá máa jẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tí ò ní sí hindrance kankan.
I think that's what I'm gonna do. Mo lè ṣe now. Because I don't know. Now, my wife, gbogbo ayé ẹ̀ is all about work, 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 work and work.
Then kò máa lie down bí igi ni. Tí o
Tí bá ní pé o ṣe kí ní á ní I'm tired.
Eléyìí ò láfiwé, you know.
Don't get drunk o.
Mm-mm. The drunker, the better. Like, when I get drunk, the sweeter. Ó yẹ kó ti yé ẹ náà. So ṣé hòtẹ́ẹ̀lì yìí làwọn sùn lálẹ́ yìí ni àbá máa lọlé?
Ah, no. I would have loved that, but a lè sùn hotel. Lè ní ìyá yìí máa lọ ní emergency kó má ní. So we need to go home.
Okay, so ṣé ẹyọ kan tó kù yẹn, ṣé ká postpone ẹ̀
Ah, kí ló wá don't talk that, kí ló ṣe? Postpone kẹ̀, ó fẹ́ pa mí ni. Let's go inside, jọ. Let's go, let's go, let's go, let's go.
Olójú òní lajú kíta ìlúbọ̀ kó sí i.
Ah, ẹ kúlẹ̀.
Bọ́ síbí, bọ́ síbí, Desire, má bọ̀, má bọ̀, má bọ̀. Jọ, ibo ló ti ń bọ̀ ní táyì?
Ẹ máa máa jẹ́ ká
Mo jáde ní traffic wà lọ́nà, torí ẹ̀ mo ṣe pẹ́ dé.
Máa bọ̀ àǹtí, ẹ wá, ẹ má ti lọ. Ó jáde. Ìwọ jáde. Dago mélòó? Ṣé mo kọ́ tágo sọ ṣá?
Ṣé mo jẹ́ baby àní? No, because question tẹ̀ ń béèrè lọ́wọ́ mi yẹn kò tiẹ̀ yé mi rárá. Ṣé mo jẹ́ baby ni? Ah ah. University undergraduate, ṣé torí mo wá sílé yín, mo wá ṣọlidé, so mi wà ní jáde mọ́ ni? No, ẹ là á yé mi náà, because ọ̀rọ̀ tẹ̀ ń béèrè lọ́wọ́ mi ò yé mi náà. Ah, mo ní mo jáde, traffic dẹ̀ wà lọ́nà, ṣé bí mo cause traffic ni? Ah, ẹ wo sister mi, bí mo ṣe wà, ó rẹ̀ mí. Ẹ mọ̀ pé kò sọ̀kadà mọ́, kò sí máa wá, ó rẹ̀ mí. So mo ò fẹ́ wàhálà rárá ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Má bọ̀, má bọ̀, àǹtí, ẹ wá, ẹ wá. Wá, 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 farabalẹ̀, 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 jọ, farabalẹ̀. Ó rẹ̀ wọ, ó rẹ̀ wọ, wá. Gàràgàrà tí ń pọ̀ jù nílé, ìṣòmọ̀ bẹ́ẹ̀. Tí ẹ ti ń pọ̀ jù nílé, mo dẹ̀ ń wú ẹ ni. Mo ń wú ẹ because tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnu ilé ẹ̀rọ abá ẹ̀. Kí ló rò pé jẹ́ ná nínú ilé ọkọ mi? Ẹ Desire, dámúlò, ìwọ mo bá sọ̀rọ̀.
Ẹ bọ̀ sister mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀ kó tí ṣe ní mi lára nílé? Ṣé torí mo wá ṣọlidé lọ́dọ̀ yín tẹ́ bá fẹ́ mi mọ́, ẹ sọ fún mi náà. Ah ah, tí bá gbé ẹ̀rọ ní mi ò mọ̀ pé kí ló ṣẹlẹ̀ gangan tẹ̀ ní mi lára. Mi like ẹ o, mi like ẹ o. Mo mọ̀ kọ́ tó yẹ kí n ṣe fún yín o. Mo kàn wo ọjọ́ díẹ̀ tó wà láàrin èmi àti yín nìkan ni mo fi respect yín o. Mi ìgbádùn tó gbogbo ẹ̀yin náà mọ̀ mi o. Ah, mo sọ fún yín pé mo rìn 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 kí tó délé, mi ì tí ì sinmi, mo ń sweat, mo ó rẹ̀ mí, ẹsẹ̀ ro mi, ẹ̀ẹ́dẹ̀ kí ẹjọ́ bolẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí máa rojọ́, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ní gàgà gàgà gàgà. Kí ni mo ṣe? Ẹjọ́, torí olóòtú rẹ̀ mi o, mo fẹ́ lọ sókè, mo fẹ́ lọ ṣáwà, mo fẹ́ jẹun, mo fẹ́ sùn. Ẹjọ́, excuse me.
Ẹ wá, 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 àǹtí tí ò gbádùn, ẹ máa bọ̀, àǹtí Desire tí ò gbádùn, ẹ wá. Èmi náà ti rí pé ò gbádùn lóòótọ́. Jẹ́ ìsọ̀kan fún ẹ, ṣọlá kèrè gbé ẹ ló máa júwèé ibi tó máa fokùn kọ. Ṣó yẹ káre sórí gbogbo rádàrá tó ń bá kiri yìí, Mi ò bẹ́ẹ̀ lẹ́jọ́. Ibi tó bá bá wà lẹ́dẹ̀, Ọlọ́run ló máa ṣọ́ ẹ. Ẹ jọ, baby, ẹ̀yin ò rí nǹkan kan sọ sọ́rọ̀ tó wà lẹ̀.
Ẹ jọ, ṣé mo lè lọ nsìn?
Ṣé ẹ̀yin ò rí nǹkan kan sọ sí?
Kí ló fẹ́ kí n sọ? Kí ló fẹ́ kí n sọ?
Ṣé mo lè lọ àbí kí n ṣì dúró?
Ó lè dúró lé mi lórí. Dúró lé mi lórí, ṣọmọ pé madam ni ẹ. Ìwọ ló nílé, ó ti dọ̀bánu lé ìsìn. Wọ́n dúró lé mi lórí àbí kò mú ẹgbà kó wá nà mí. Jọ, àti Désire. Ẹ wá nà mí.
Ó ń ṣẹjọ́ yín. Ṣẹjọ́.
Listen, woman, listen and listen good. Láyé láyé ẹ̀, má involve me nínú family affairs ti yín. Ṣó ti gbọ́? You don't expect me to poke my nose into your family affairs because mi ò mọ bí tí ẹ ti pàdé ara yín, mi ò mọ bẹ́ẹ̀ ṣe jẹ́bi, ó lè jábù rẹ̀, I don't bloody care. Ṣó ti gbọ́? Never má involve mi mọ́. Ṣó ti gbọ́? Má pa mí. Ọmọ ike ara mi ni mí. Má fi wàhálà ìwà àti àbúrò ẹ̀, má fi pa mí. Just leave me alone. Let me live my life. Let me live it to the fullest. Kí ló dé? Please, please.
Ẹ gbà mí.
Ẹ má pa mí.
Kí ló ń ṣẹlẹ̀ nílé iná?
Ọ̀rọ̀ ṣùnùkùn ó gbójú ṣùnùkùn.
Ẹ máa gbà mí kẹ́ máa dá ọkọ mi Désire.
Olójú òní lajú kìtà ó sí i. Ọ̀rọ̀ ṣùnùkùn gbójú ṣùnùkùn. Ẹ máa máa jẹ́ ká sun àsùnpara. Torí ká má bá jìyà ṣòun là ṣe á má jìyà lọ́fà.
Túnjí. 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 Túnjí.
Kí ló ṣẹlẹ̀?
Sí nǹkan kan, nǹkan mí ìsẹ̀ náà ni ìdẹ̀ ni pé.
Irú kí ló ṣe ìbáyìí? Ó mọ̀ pé mo lẹ́ẹ̀kan máa jí mi tí bá ti sùn náà. Why should you do this to me? Ó dẹ̀ mọ̀ pé mi ò lákìyàn máa da òun mi lójú. Why should you do such a thing? Báwo mo ṣe fẹ́ rọrùn sùn padà ń sìn?
Má bínú, wá sùn.
Okay, so what do you want?
Nǹkan mí ìsẹ̀ náà ni mo dẹ̀ fẹ́ ká.
Oh, miss me. You want us to have sex? Torí yẹn ló ṣe jí mi. Desola, you are wicked. Desola, you are heartless.
Mi.
You are a bad person.
Mi.
Ó wá fi ọwọ́ òfin hà mí lára. Èmi tí mo ti bá iṣẹ́ lọ látàárọ̀, tí mo ronú bó ṣe máa jẹun, ìwọ ló máa béèrè owó fún irun, ó máa béèrè owó fún everything. Mo ṣiṣẹ́ lọ látàárọ̀, mo fi gbogbo ara ṣiṣẹ́. Mo wá dé ìsìn, mo ń sùn. The next day wá ń jí mi for sex. And sex become food for you.
Túnjí, bó o ṣe máa ṣiṣẹ́ yìí náà? Ṣé bí iṣẹ́ tó ti ń ṣe láti jọ́ ọjọ́ yìí náà ni? Tó wá di pé o ò lè ní time fún mi, mo ní wà stress tó ti rẹ̀, ó ti ṣe gbogbo nǹkan tó tiẹ̀ tó wá sọ. Ọwọ́ mi ń ha ẹ lára. Ṣé ọwọ́ mi náà, ṣé ọwọ́ mi wá jẹ́rìí ni?
Ọwọ́ a máa fowó yẹn kàn mí mọ́ náà. Bó ṣe fún kàn mí yẹn kàn mí, ó ṣe ló ń gún mi lára. Ọwọ́ ẹ̀ ń gún mi mẹ́. A fọwọ́ kàn mí sórí bí mo ṣe wà, á ń kàn mí gan. Because iṣẹ́ tí mò ń ṣe lọ́fíìsì yẹn ti pọ̀ jù. Tí bá ti parí iṣẹ́ kan báyìí, iṣẹ́ mi tún wá ní. Forget the fact that I'm the boss.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, má pẹ̀lẹ́.
Desola, why are you doing this to me? This thing is not food now. Must we have sex?
Ah, it's food though. For me, it's food. Ah, what do you mean it's not food? It's food. I need it. It's food. Ah, not food, ke. It's food though.
Okay. Tí ọ̀rọ̀ mi ò bá yé ẹ, ọ̀rọ̀ tèmi ń sọ, ó yé mi fúnra mi. And I'm weak. In fact, I don't even have stamina for sex right now.
Ah, má ṣe báyìí. Túnjí, Túnjí ò tẹ̀jú ní má ṣe báyìí. Jọ̀ọ́. Ṣe báyìí.
Máa jáde nínú room yìí fún ẹ o. Máa lọ guest room o.
Ó lè lọ guest room, ó lè lọ.
Then let me be. Let me be. Ah.
Lówe lówe là ń lùlù àgídìgbò.
Túnjí. Túnjí. Túnjí.
Yeah. Ẹ̀yin olólùfẹ́ méjì, ẹ má ṣe ṣàsùnpara nítorí ọ̀la ó ṣe kókó. Báàgìrì ọba lanu, aláǹgbá ò lè wọbẹ̀ lọ. Ẹ fúnra torí ìfúnra lókun àgbà òye.
Ẹ káàbọ̀ sà. Ẹ kú àtàárọ̀. Ẹ pẹ̀lẹ́.
Ṣáwà.
Adúpẹ́ o. Adúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Adúpẹ́. Àwa ni.
Ẹ gbà, mo bá yín ra nǹkan bọ̀.
Àá ilé mi nìkan tẹ́. Ẹ gbà mí. Ilé mi nìkan tẹ́. Ṣé ẹ fẹ́ sọ mí dán méke padà ní?
Mo fẹ́ kẹ́ wọ̀ kẹ́ máa feel your pure kẹ́yìn náà dàbí àwọn ọmọ 17 yẹn ṣàmọ̀.
Kólú ẹ̀ náà máa ṣe Balenciaga. Balenciaga.
Ẹ̀sẹ̀ ẹ̀yin náà ọmọ Balenciaga.
Ọmọ Balenciaga.
Bàbá ẹ ti já nìyẹn, ẹ ti já nìyẹn.
Ọmọ Balenciaga. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ó dá bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo ọwọ́ yín ó máa ròkè.
Àmín.
Kò Kò ní bàjẹ́ fún yín, kò ní burú fún yín.
Àmín, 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 àmín.
Mo gbádùn yín gan, ẹ ṣeun, ẹ ṣeun, ọ̀gá gidi ní, ọ̀gá gidi ní. Ẹ
Bàbá, ẹ má, ẹ wá, ẹ wá, ẹ má ti lọ, ẹ wá, ẹ má ti lọ. Mo fẹ́ fún yín ní eléyìí náà kẹ́ bá lè rí nǹkan fi ránṣẹ́ sílé. Ẹ kán bá lè mọ̀ pé ẹ ń bá àwọn èèyàn gidi ṣiṣẹ́. Then mi ìfẹ́ kíyà jẹ èèyàn kankan, ẹbí yín kankan, mi ìfẹ́ kíyà jẹ wọ́n, mo fẹ́ kẹ́ máa tọ́jú wọn, mo fẹ́ kán máa rí àwọ̀ ọ̀la lára yín. Ṣòye yín, so ẹ jọ̀ọ́, ẹ má bínú pé ó kéré ṣe.
ah ẹ eléyìí kéré. Ẹ wo, ẹ̀yin ẹ ti sanwó oṣù fún mi, ẹ jẹ mí lówó kankan, ẹ tún wá fún mi lówó, ẹ ní káwọn ẹbí mi náà ẹ lè gbádùn kí wọ́n lè mọ̀ pé tọ́ ibi tí mo ti ń ṣiṣẹ́ àwọn èèyàn rẹ ní ń bá ṣiṣẹ́. Ẹ wo, aláàánú ò ní wọn yín, aláàánú ò ní jìnnà sí yín, ẹ wà tọ́lọ́run fún yín kò ní bàjẹ́.
Àmín, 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 àmín bàbá,
Ẹ̀yin àti bàbá ẹ lora yín gbó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, èso ní ìyá yín.
àmín, àmín, àmín.
Ṣẹ gbọ́? Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ bàbá, ẹ ǹlẹ́.
Ẹ dákun. Ó mà dáa ká rojọ́ olóore díẹ̀, ká sọ tìkà náà, ká sọ lọ́tọ̀ o. Ẹ̀yin ẹ wò, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín, àmọ́ mo mọ bí ẹ ti lè gbọ́. Ẹ̀yin ẹ wò, àìbámu ọ̀rọ̀ tí mo sì fẹ́ sọ yìí bó ṣe jẹ́ ni. Ẹ madam, tẹ bá yọ̀gò, tẹ bá wojú mi dáadáa, ẹ rí i pé kìí ṣàgbà, ojú mi ti ń jìnnà, ojú mi tí wàá ń jìn ní kìí ṣe tàgbà o. Ìrírí ayé tí mo ti rí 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 náà léyìí tí mo sọ fún yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀, òun ló jẹ́ kójú mi ó jì. Bẹ́ẹ̀ bá tún wá wò dáadáa, tẹ tèkè lùkà, tẹ wo okùn mi, ẹ wo òun rèé bíi ti Démọ́lá, ikùn tí ń yọ tàǹdù, kìí ṣe fún oúnjẹ ló kún bẹ̀, bí òun ṣe wí pé ọ̀rọ̀ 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 tó ti sodo sínú ẹ̀ ní mú kíkùn nìkan yọ̀ ń yọ̀kúyọ̀.
Bàbá, ṣé irú ọ̀rọ̀ wo ló wá wà nǹkan yín tó máa jẹ́ kúkú yín yọ̀tọ̀ yìí? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi.
Tí n bá tú kẹ̀kẹ́ ẹ rí i pé bí n bá ti ń sọ báyìí yóò máa jò, yóò máa lẹ́sì bíi táyà. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Bàbá,
Ọkọ yín níjọ́ kan wọ́n dé láti ibi iṣẹ́, wọ́n wá wò pé tọ̀ àkókò tí ọ̀gá máa ń dé òun kọ́ ni wọ́n dé. Fẹ̀kẹ́tẹ́lẹ̀ èmi ti ń rí àwọn ìrírí léríṣiríṣi léríṣiríṣi, àmọ́ tí wọn ò tí ì gbámú gbàgà. Nígbà tó wá dọjọ́ ni kíní ọkọ wọn mo ò róòlù ẹ̀ sókè dáadáa, wọ́n wọlé kọ̀pẹ́ ńlòjò yìí fẹ́ bẹ̀rẹ̀ látẹ̀gùn ẹ̀ ń fẹ́. Ǹjẹ́ kí mi ọwọ́ náà lé kí n lọ gba ẹ̀yìn kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn kí n lè yí kíní ọkọ̀ sókè o. N tí mo mà rí ò mà dáa.
bàbá, kí lẹ rí? Ẹ sọ fún mi.
You gotta kill me with all this your love, love, touching thing.
Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó dá ẹ lójú.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ẹwà ẹ̀.
Are you sure? You know when I see you, orí mi máa ń ṣe bákan wá.
Kí ni mo ti ṣe? Really?
Yeah, because you're so pretty.
Thank you.
So, kí ló
Ó fóònù yẹn ó há sẹ́yìn.
báwo la ṣe máa.
Fóònù mi. Ah, bàbá, ẹ wá bá mi wo fóònù mi, ó jábọ́ sẹ́yìn ọ̀nkún bíbà.
Àwọn náà ni wọ́n rí, àwọn ní kí wọ́n bá yín wò.
Ó há sí bíbà.
Ẹ wò sà, èmi tiẹ̀ èmi ní wá gba kọ́kọ́rọ́ ọkọ̀ yín tẹ́lẹ̀ ni, èmi ò rí nǹkan kan, èmi ò rí nǹkan kan.
Ẹdú ẹdú. Ẹ̀rí kankan wo lẹ pariwo látẹ̀kọ̀? Ṣé ojú yín fọ́ ni? Ẹ wo, mi ò like irú pretense báyìí o. Mo fẹ́, if you want to work with me, ẹ ní láti go straight. Ṣé òyìnbó mi yé yín? Mo like kéèyàn máa play straight. Tẹ bá rí nǹkan, ẹ sọ fún mi nǹkan tẹ rí. Kí lẹ rí?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ṣe rí bẹ́ẹ̀ tí wàá sọ̀rọ̀ nìyí, òun ni ọ̀jẹ̀ mi ò sọ̀rọ̀, torí èmi fẹ́ ṣèṣe ọmọ tí wọ́n bí ń léere, tí wọ́n kọ́ ń léere tẹ́lẹ̀, mo fi ní èmi ò rí nǹkan kan. Àmọ́ ní báyìí tẹ́ tí wàá lọ mí fún ni tẹ́ ní pé ká sojú abẹ́ nǹkan ènìyàn wẹ̀wẹ̀ kò sí ní tó wà ń bẹ̀. Mo rí mẹ́wàá o, ohun tí mo rí gan gbogbo ayé ò gbọ́dọ̀ gbọ́. Mo rí nǹkan n tí mo rí ni pé ẹ̀yin o bẹ́ẹ̀ tí wà ní ẹ mú àbúrò ìyàwó yín ni mo rí ẹ̀yin méjèèjì.
Ó ti àgbàlagbà nìyẹn. Ẹ̀yà àgbàlagbà ẹ̀ kan jam talk, ẹ̀ kan jẹnu yamayama lórí ọ̀rọ̀. Kí ló ń ṣe yín náà?
N ta fẹ́ fi táyé lọ́rùn, èmi ò mọ̀ sà. Ńgbà mo ní ẹ èmi ò rí nǹkan kan, ẹ mú mi nísìn, ẹ ti gibọ̀ mí lọ́fun, èmi ń pọ coronavirus dálẹ̀ fún yín, ẹni mo gbọ́dọ̀ rí mọ́tọ́ ní mọ́tọ́ rí nísìn, ẹ tọ́ ní kíní kan.
Ẹ dúró. Tó bá wù yín, ẹ fi coronavirus sílẹ̀, kẹ́ ló máa po Ebola. Kọ́tẹ́ ìmọ̀ ni wípé bí mo ṣe lọ yín ní fún ṣẹ̀tẹ̀ jábọ́, bàràtà ṣe máa lọ yín fún yẹn tẹ́ ṣe máa jábọ́ nìyẹn.
Èmi
Mo wọ́n mọ̀ ṣe kan tí mo ṣe fún yín ni. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín tẹ̀ tí sọ pé ẹ̀yin àtàbúrò ìyàwó yín ẹ̀ ń ṣe kíríkà, ẹ̀ ń ṣe kíríkà, ṣe bá gbàlagbà nìyẹn.
ẹ wò, tẹ́ ẹ bá ṣe pé ọ̀gá mi lẹ jẹ́, kéèyàn ń tí mo ní ju àṣírí ni, àṣírí ni o.
Ẹ mọ̀ iye àwọn èèyàn tí wọ́n fàṣírí sí mi lọ́wọ́. Níjọ́ tí Sẹ́ǹdé jowó Démọ́lá sọ fún mi tí mo sọ fẹ́ nìkan kan dọ̀la, èmi ò sọ fẹ́ az ọgbà kámẹ́rà Èkó lóye ó ti lọ gbọ̀nà ẹ̀bì ní lọ ọjọ́ 7 lọ́lọ́ ló ń bẹ̀. Èmi ò sọ fún kámẹ́rà ńgbà tó parọ́ fún ẹ̀yìn Mariam gbẹ̀tọ̀ òun ò lóbi o.
Ṣé az tó wá kí n bíbá lọ́jọ́ sí? Bẹ́ẹ̀ sọ fún mi ṣe ẹ fi pé mi ò ní sọ fún un. Ẹ wo bàbá, ẹ mo fẹ́ fi Ọlọ́run bá bẹ̀ yín. Mo fẹ́ fi Ọlọ́run bá bẹ̀ yín. Ṣé ní bẹ́ẹ̀ ṣe ń kà fòfò yìí, ó ń bí mi inú láti inú ọkàn mi wá.
Èmi ò lè kà mọ́.
Because bẹ́ẹ̀ ṣe ọdún máa sọ fún yàn nìyẹn o pé ẹ máa ń kí bàṣírí mo lọ́jọ́ tó ga mi tó ṣe kíníkan kíníkan. Ṣe rí, mo fẹ́ wọ̀ yín, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lélẹ̀. Ṣe rí ọpọlọ yín tó ń jó bòròbòrò yẹn, ẹ bá mi format ẹ̀. Mo fẹ́ kẹ́ restore factory setting kí ọpọlọ yín padà sí bọ́ọ̀lù ọ̀hún ṣe fẹ́ kọ́pọlọ yín rí tí kì í ṣe àlùpàídà tí wọ́n gbé sí yín lórí. Ẹ bá mi reset ọpọlọ yín.
Ẹ sà, ẹ̀yin ọpọlọ tẹ́ ń sọ ni kì í ṣe SD card o débi kó lè ọ̀fọ̀ máa tẹ̀. Ńgbà tẹ́ wá tó ń sọ̀rọ̀ fátìrì, ẹ mọ̀ pé àwọn ẹrù tó wà ń fátìrì pọ̀ tí wọ́n bá kó lé olú ẹ̀ náà lérí, ẹ mọ̀ pé sọkúsọ lolú ẹ̀ máa sọ káàkiri. Ntẹ́mi wò ní pé ẹ sọ fún pé tọ̀ jọ̀ọ́ o Sákìrù, tí ìyàwó mi bá dé mo fi ọ sọ fún pé tọ̀ mo káwọ̀ àti ẹ̀yìn àbúrò mi o wọ́n ń ṣe.
Ṣó tọ́ kí n sọ pé kẹ́ gbẹnu sọ̀hún? Ṣó tọ́ kí n sọ wípé òpònú nìyẹn? But I can't even say that torí mo respect yín.
Gan.
But ìwà tẹ́ wù yẹn ó fẹ́ fara mọ́ ìwà òpònú. But mi ò tó bẹ́ẹ̀ láti sọ fún yín pé ẹ ponú.
Gan, ẹ jẹ́ máa lọ ọ̀rọ̀.
Ẹ máa kò ń ṣe ẹ wo ẹ gbá o, ẹ wá o, ẹ má lọ gbé yẹn wá. Kì í ṣe pé mò ń bẹ̀ yín o, ọ̀gá yín mo jẹ́, mo ò bẹ̀ yín, but mo kàn wó ni wípé bóyá àìrówó iṣẹ́ tó tó ló jẹ́ kẹ́ máa wò bòròbòrò kiri ilé, because gate la fi ń sọ̀mọ̀ kan tẹ̀ ń wá nu ilé. So bóyá owó oṣù yín tí ò tó ni ò jẹ́ kẹ́ rówó oúnjẹ tẹ́ fi wá wọlé, bóyá oúnjẹ gan lẹ wá wá nu ilé. So that is why kò ṣe pé bóyá mo fẹ́ bribe you anything. Mo ti fi owó kún owó oṣù yín, 20,000.
Automatic.
Automatically nìyẹn.
Ó ní lẹ́nu.
Ó ní lẹ́nu.
Ẹ ti fi ẹyìn 20 kún.
Mo ti fi 20 kún.
Ní báyìí.
Then ẹ ṣé o mo dẹ̀ tún wò ó pé àwọn aṣọ tẹ́ máa ń wọ̀ gan gbà mí bẹ́ẹ̀ ṣe wọlé lẹ́ẹ̀kan yẹn, kálàlejò ló wà nulẹ̀, bàtà tẹ́ wọ̀ yẹn ó tì mí lójú. Ẹ má rò wípé mò ń fún yín lówó kí n fi pa yín lẹ́nu mọ́. Mo kàn fẹ́ fún yín ni, àti wípé mo fẹ́ kẹ́ pa ẹnu yín dé. Nǹkan tí wọ́n bá rán yín, ẹ má máa sọ. Ẹ gbà.
Dákun.
50,000 ló wà ń bẹ̀.
Ẹ̀yin ọ̀gá, tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ kọ́kọ́ fi ẹ̀yìn 20,000 ẹ fi kún owó oṣù tèmi ń gbà.
Ẹ torí pé mi ò, mo kàn fẹ́ kẹ́ wà ókè ni o, mo kàn ń ṣe tọ́lọ́run ni o.
Ẹ tán wá dúró níbẹ̀ ni o, ẹ tán wá kó wa dúró owó yìí fẹ́mi tí mi tí kà tí wọn tí mọ iye rẹ o, lérí pé kí n má sọ̀rọ̀, lérí pé kí n má rí.
Kì í ṣe pé kẹ́ má sọ̀rọ̀, but ẹ má sọ̀rọ̀ o. Pé mo lè máa bribe yín náà.
Ẹ bra o, ẹ bra ẹ̀yìn kan lá ṣe wá rí eléyìí tẹ́ ṣe yìí, ṣe má tẹ̀yìn ọ̀gá, èmi ò rí nǹkan kan.
Ẹ rí nǹkan kan.
Bẹ́ẹ̀ ṣe bá ń gbọ́ ẹni tí ò rí mi kò rí nǹkan, èmi ò rí nǹkan kan báyìí. Tí n bá tán wí fún ẹ̀dá Ọlọ́run gẹ́gẹ́ kọ́ máa rà wó fún mi. Ṣe nílé ìtẹ̀ṣe yìí, tí wọ́n bá yẹ̀yìn sí ẹsẹ̀ wọn, tí wọ́n bá kọjú sí ẹ mú fún wọn, ẹ máa wọnú ilé, ẹ máa nàwọ́ lọ, ẹ máa ṣera yín lọ.
Èpè tẹ́ ṣe àrò ti rọ̀ mọ́. Ṣé wá rí àwọn eléyìí tẹ́ ìrántí ṣẹ́, àwọn ogun ọ̀run wá bá mi wú síta, àrà tó máa rọ̀ mọ́ yẹn.
Kò sí wàhálà.
Ṣe ti gbọ́ ìyẹn tẹ́ bá sọ̀rọ̀ ni.
Ẹ wá sọ fáwọn ogun ọ̀run náà pé tọ̀ àdúrà tèmi náà ń gbà sínú mi o, àtẹlẹ́yìí tí ìrántí gbà káwọn ogun ọ̀run kí wọ́n jó di ṣíṣẹ. Ṣẹ gbọ́, ẹ bá jayé.
Ẹ má gbàgbé ọ̀rọ̀ àjọsọ.
Tójú bá yẹjú, ohun ò ní yẹ láéláé láéláé lémi nìkan tán. Ẹ wo, ó mà dáa kéèyàn máa rìnrìn àgbákò ń gbà mí lẹ́kọ̀ọ̀kan o, kéèyàn máa tójú bọ ohun tí òye ó tójú bọ̀. Bí wọ́n bá ń ṣẹbọ lọ́wọ́, kéèyàn jáwọ́ bẹ̀ bóyá ó lè rí ìgbà láti ẹ̀ náà. Ah, 50 20 50 20 50 20. Tí mo rí ni bẹ́ẹ̀ ni, tí mo rí ni mo lanú lẹ̀ báyìí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni, àmọ́ ojú gbogbo ẹ lọ wọ́n bẹ̀ mí, wọ́n ní má sọ, èmi náà wá fi síná ẹnì lọ́jẹ́ kíkùn mi ọ máa wú. Nígbà tó ti wá di pé ẹ̀yin ẹ̀ rí bẹ́ẹ̀ sí mi, olóore mi lẹ́jẹ̀ ẹ̀ fìgbà kan kó yẹn mi kéré, máa pé ṣé èyí ní bẹ́ńtì bẹ́ǹkùn mi yìí kí n sọ síta, òun ló jẹ́ kí n sọ. Ẹ má bínú pọ́pẹ́.
Bàbá, ọkọ tèmi àti Désiré àbúrò tèmi.
Bẹ́ẹ̀ni.
Eré lẹ̀ ń ṣe.
Ẹ yóò jèrè lójú yín.
Ẹ ń fẹ́ lẹ̀ ń ṣe.
Ẹ láì ṣe pé mo jọ jẹ́sítà, yóò jèrè lójú yín. Òdodo ọ̀rọ̀ lè máa ń sọ. Ọ̀dà tó bá jẹ́ pé ó wù mí pé mo fẹ́ mọ̀ bá náà lé ìjẹ́ ni kí n dàrin yín rú káyé mi ọ̀tá bí gbúgbúrú bẹ́ẹ̀ mo sọ. Àmọ́ tó bá jẹ́ pé lóòótọ́ lọ̀rọ̀ tèmi ń sọ fún yín pé tọ̀ kẹ́ lè wọná lé kẹjọ sọ nítùbínùbí ni kí tèmi ọ̀dà kí n lówó kí n kọ́lé. Bẹ́ẹ̀ ni wọ́n bribe mi ní ò jẹ́ ń sọ lájọ yìí.
Bàbá, tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé Yorùbá máa ń sọ pé tójú bá ń ṣe pin, èèyàn máa yọ, èèyàn máa fi hàn ojú ni.
Kí ni ìtumọ̀?
Bàbá, bàbá, nínú ilé ọkọ tèmi àti Désiré, èmi àti wọn ni bàbá.
Ẹ wò, ẹ wò mà, ẹ wò mà, ẹ wò, ẹ má ṣe bẹ́ẹ̀.
Èmi àti wọn ni ẹ fi yẹn lẹ̀ bàbá.
Ṣe rí ẹ̀yin okun òní wó riri kéèyàn wà riri. Ń téèyàn fi bóbìnrin sọ̀rọ̀ nìyí, ń téèyàn fi bá wọn sọ̀rọ̀ nìyí, kéèyàn sọ nǹkan fún wọn tó kí wọ́n rí ná, kí wọ́n gbọ́rọ̀ sí.
Ẹ kíyèsára. Yeye. Ohun tá fi sílẹ̀ ẹlẹ́ran ń gbé.
Irọ́ ni, wọn ò ní rí ná, wọn ò ní rí ná gbọ́rọ̀ sí. Ní ta rọra sọ fún wọn ni pé tọ̀ kí wọ́n sì wọná ilé, kí wọ́n farabalẹ̀, kí wọ́n ṣe sùúrù, kí wọ́n wá observe àwọn.
Lówe lówe là ń lùlù àgídìgbò.
Tó bá observe àwọn, tí wọ́n bá gbá wọn mú gbága ní red blue handed, àwọn ní orí ohun tí èèyàn ń sọ.
Ẹ̀yin olólùfẹ́ méjì, ẹ má ṣe sàsùnpara
Àmọ́ irọ́, obìnrin kò sí ṣàṣírí sí lọ́wọ́, wọ́n mú gbogbo ẹ̀, wọ́n dàrú pátápátá pátápátá ni, yóò wá di wàhálà.
nítorí ọ̀la
Nígbà ni òní bounce back lérí olúwẹ̀?
ó ṣe kókó.
Ṣebí ẹ̀yin olóore aláàánú tẹjẹ́ lèèyàn náà fi ní kéèyàn ja yín tán nígbà tí ìyẹn sì kọ̀ tó ṣe promise and fail, tó tọkọ̀ tí ò fowó kún owó tó sọ mọ́, èèyàn náà ní bá ṣe wèrè jẹ́ ni.
Bọ́gìrì ọba lanu, aláǹgbá ò lè wọbẹ̀ lọ. Ẹ fura torí ìfura lógun àgbà òye. Kílé wa ó máa dùn lọ, kọ́tà máa fi kóró sí
Take it easy. Ah, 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 take it easy.
Kí ló ń ṣẹlẹ̀?
Ah, but you're supposed to be on night duty now.
Ẹ wọ́n pè mí náà ni pé nǹkan sùn ṣẹ̀dẹ̀ ni mí gan tẹ̀tí rẹ̀ mí. I was not even interested anyway in the first place.
Ó tiẹ̀ dá kó wa nílé. Ṣé wọn pè mí láti club? Pé Desire ti ń ṣe yamayama ní club. Ó lẹ́yìn kí n lọ gbé ń bẹ̀. She was drunk, she was everywhere.
Ìjọ́ wo ló fẹ́ stop gbogbo ìwà báṣubàṣu tó máa ń ṣe iná?
Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Kí ló fẹ́ kí n sọ?
Ó ní ọmọ ọmọ tí yó. They called me from the club. Mo jọ gbé yamayama ló ṣe rẹ̀ ń bẹ̀. And you are
Àti báṣubàṣu.
What do you expect me to say? Is this life?
That is not scolding. Mo expect kó mi kó shake ẹ. I can't do that because she's your sister.
Kí mi? Kí mi?
Ẹ̀yin ti shake mi already.
Àbí mo ti mi? Ṣé mo ti mi ni?
She just laughed. She laughed. She laughed.
Má pariwo kódà pé wọn wà convinced pẹ̀lú acting wọn.
At all. At all. But no, then
Wọ́n lọ́hùn. Kí ló lè máa ṣẹlẹ̀ láàrin Desire àtọkọ mi? Ó máa ń jọra wọn. Ó ń jọra wọn o. Túnjí. Baby. Ah.
Ó tiẹ̀ dá bó ṣe débi báyìí.
Baby.
Because you need to warn your sister.
Ọdẹ.
She ló text me tó sọ fún mi pé, "Uncle, I don't know why you giving me attitude." Ó kàn kọ rubbish ẹ sórí. See, I don't like that. You need to call her to order. Ṣó ti gbọ́? Ṣó ti pín nọ́mbà mi lọ́wọ́?
Èmi tiẹ̀ ṣe wú ẹ ní mo ṣe lọ sí gbogbo òkè, mo ṣe ń wá ẹ káàkiri pa ibo lọkọ mi lọ, ibo ni ló gbà lọ, àfi bí mo dẹ̀ ṣe rí ẹ ń bí báyìí. Ó dà, má bínú ṣùgbọ́n.
Ó ní mo wá bá tí mo dẹ̀ break fún gan bá sọ̀rọ̀ because I can't take that nonsense anymore.
Ó dà, ọkọ mi, má bínú, má bínú, má bá sọ̀rọ̀ ṣùgbọ́n má bínú ọkọ mi ṣùgbọ́n má bínú.
Ṣùgbọ́n.
Oh, sister mi.
Ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló àtọkọ mi fà?
Kí ni nǹkan tó ló ṣẹlẹ̀?
Mo kàn déédéé rí nsìn tó jáde ní àárẹ̀ dẹ̀ ní text ṣe text kò ṣe kankan, kó dẹ̀ bínú lọ sókè. Mo dẹ̀ wọ́n dà pé kílẹ̀ jọ dà pé kílẹ̀ fà gbogbo irú àwọn bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kí ló wá kàn yín bẹ́ẹ̀? Ẹ ṣe fi tiyín ṣe tiyín.
Ah, ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀? Ah. Àfi kó ya má rí bẹ́ẹ̀, kó ya má rí bẹ́ẹ̀ o, torí Ọlọ́run, Desire àtọkọ tèmi. Ah, mi gbà.
Ṣé wàá fẹ́ máa sọ̀rọ̀ ńbẹ̀ yẹn ni? Jọ, ṣé lóòótọ́ ni gate man sọ fún mi pé ọkọ ẹ̀ àti Desire àbúrò ẹ̀ wọ́n jọ ní nǹkan kan papọ̀?
Ọ̀rẹ́ mi, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Èmi fúnra ara mi mo ti ń rí sign, ṣùgbọ́n mi ò fẹ́ gbàgbọ́ pé àbúrò mi àtọkọ mi ń ṣerú nǹkan bẹ́ẹ̀, mi ò tí fẹ́ gbà. Ah, Ọlọ́run.
Désọ́lá, àsìkò ọ̀rọ̀ tí wàá tó báyìí.
Sórí èmi náà mi ò mọ bí mo yẹ fẹ́ sọ kíní ìfún ẹ tipẹ́tipẹ́ ni o. Ìwọ nìkan kọ́ ló ń rí sáyìn. Èmi fúnra mi tí mo jẹ́ ọ̀rẹ́ ẹ̀, mo ti fi ojú mi méjèèjì báyìí kòrókòró báyìí, mo ti fi rí sáyìn kan rí.
Come, what is it now? Kí ló ṣe ẹ́? What is it? Ẹ kí la ti ìfẹ́ ṣe é sì tó ń ṣe? But wait, oh, you know you're very beautiful.
Thank you.
Máa ń rò pé kí ló tí mi ò meet ẹ kí tó meet ẹ tí mo meet ẹ.
Mo lè tí wá dé.
Kí ló fa gbogbo? I told you pé mi ò like kéèyàn máa ṣe gbogbo nonsense yẹn. Kí ló mean?
I'm sorry.
I can't tolerate your excesses. Ó ti tó. Ìyàwó mi á complain pa ẹ́, èmi á complain pa ẹ́. Kí ló dé, kí ló fa wàhálà? What exactly is your problem?
Má bínú, I'm sorry.
Kí ló ṣe tí ò ṣèyàn kan rí?
Èṣù ni.
Tó gbọ́ wá yunifásitì, ó wá sọ̀rọ̀ ẹ̀ di ọ̀gá.
Rárá. Ah, ẹ má.
No, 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 I will not take it anymore. Madam, can you just imagine? Ṣé bó ṣe wà ẹ́? Ó gọ̀, ó gọ̀ gan. Nǹkan tí yẹn ni wípé abánikó lọ fọṣọ, wàhálà ni. Lọ pọn mi, wàhálà ni. Now, fọṣọ yẹn gan, washing machine ló máa lò. Kó nǹkan yọ aṣọ yẹn kó lọ spread ẹ̀, ó di wàhálà. Kí ni problem ẹ?
Ẹ má bínú mi ní rẹ̀ mọ́. Àǹtí, Ọlọ́run ló gbé yín wá o.
Ẹ́
Ọlọ́run ló gbé yín wá o.
hey.
Wọ́n ti fẹ́ fi lúlù ṣe mí léṣe. Wọ́n ti fẹ́ lúlù bá tèmi jẹ́.
Ha. Ha.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Wọ́n ti ń lù ẹ́ látẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, wọ́n yí mi mọ́lẹ̀, wọ́n lù mí.
Ah!
Ẹ.
Wọ́n fún mi lẹ́sẹ̀ mọ́lẹ̀ lẹ̀. Wọ́n fà mí, wọ́n jọ.
You making me do what I don't like doing to ladies. Ó mọ̀ pé I hate to beat a woman. Ní kékeré wọ́n máa ń sọ fún mi pé kò dá kí ọkùnrin kó ṣe ọwọ́ ẹ̀ kó ná obìnrin. Ṣé mo kọ́ tọmọ burúkú mo mi ṣe lónìí? For the first time, mo dẹ̀ ṣí ọwọ́ mi mo ná obìnrin.
Ha.
Ah! Should you make me do this?
Uncle, I'm sorry.
Why should you?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, Uncle Túnjí.
Uncle, I'm
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ba awé yẹn? Èmi nífẹ̀ẹ́ sí personally.
Ẹ láì
Désiré tẹ́ ń wò yìí. Ọmọ burúkú.
èmi gan.
Ọmọ burúkú ni Désiré. Bẹ́ẹ̀ ṣe ń ba awé yẹn gangan lèmi láìkí o.
Báwo ṣe?
Ṣé rí àgàgàgbà tẹ́ ga tán lé. Tẹ́ ga lé, ẹ ga lé lórí.
ẹni
Gbà tó yá, ẹ wá ń bá wí báyìí.
Ṣẹ́ni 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 part yẹn, ṣẹ́ni part tí mo fi ń lé lọ, tí mo ń da bẹ́ọ̀tì bò,
bẹ́ẹ̀ ni wọ́n bá
Ẹ
mo wá wò pé those thighs, those wonderful thighs, ìtàn yẹn tó ń pọ́n yẹn, tó ń ju àwọn ọkùnrin lójú, tó fi ń rí wa fi lé, let me punch it for you. Mo wá ń punch ẹ̀, mo ń punch ẹ̀, so to serve as shock absorber, ìgbà tó fẹ́ ṣubú, ṣe àwọn kóbìnrin fragile.
ẹ mú báyìí.
ẹ̀gàlẹ́ mi, ẹ̀gàlẹ́ mi.
No, ẹ mo gàlẹ́ ẹ yẹ, mo wá shock ẹ̀ mọ́lẹ̀, mo wá di ìtàn yẹn mú so that
Ẹ ṣọ́ọ̀kì mọ́lẹ̀, ẹ ṣọ́ọ̀kì mọ́lẹ̀.
Ìtàn á lè ṣe là dáadáa.
ẹ no, ṣe àwọn pé bó ṣe wà yẹn, ìrìn ẹ ti pọ̀ jù.
Rárá, Ọlọ́run ni wọ́n bá mi wí ni.
Lẹ́ṣẹ̀ run mọ́lẹ̀ ń bẹ̀ yẹn.
Ẹ lómi òórùn mọ́ bẹ́ẹ̀, mo kàn wọ́n ni because she wanted to fall.
Ẹrú mi gan.
Kò sí wàhálà.
Ọkọ̀ bò mí ó pọ̀, ọkọ̀
Ṣé bọ́
Kò sí problem.
bò mí ó pọ̀.
Ẹ mọ nǹkan.
kó máa jẹ́ kí n máa na obìnrin ẹ̀ẹ́dẹ̀ fíìl fún mi.
Ẹ mọ nǹkan. Ẹ mọ nǹkan. Uncle Túnjí, bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ̀ ní problem.
Àtọ̀.
Ọlọ́run bá ń gbọ́, ẹ fọkàn balẹ̀.
Ok,
Ẹ ní sọ̀rọ̀ láyé tẹ wá yìí.
ó dùn mí pé mo na obìnrin bẹ́ẹ̀ ni.
Ṣé bí ọmọ yìí ó ṣẹlẹ̀ ń bá wí? Gbogbo ẹ̀ tí mo dé báyẹn ń bá wí ni. Ẹ fọkàn balẹ̀, ẹ bá ń bá wí, ẹ máa bá wí lọ.
Ẹ má ṣọ, àǹtí, ẹ tún máa wà fi petrol sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ṣó ti yé yín? Ẹ jẹ́ jókòó ká fọkàn balẹ̀. No, Désiré, jọ́kọ́ bá mi bẹ́ ẹ wí dáadáa.
Ìbáwí yẹn pọ̀,
Ó pọ̀ jù fún ẹ àbí?
Báwo ni mo ṣe máa na obìnrin?
ó pọ̀, gbogbo ara ló rò mí.
Kò sí wàhálà.
Ó ti bẹ̀bẹ̀.
Wo wàá máa gbà o, màá máa gba ewì o, torí wàá mọ̀ wípé tí ọkùnrin bá ń bá obìnrin wí, ó yẹ kóbìnrin máa fi rẹ̀ láti inú egungun dé mùdùmùdù ààrẹ.
Ó máa bá mi wí gan. Ẹ máa bá mi wí dáadáa. Bẹ́ẹ̀ni, mo dẹ̀ fíìlì ẹ̀, mo dẹ̀ fíìlì ẹ̀, mo dẹ̀ bẹ́ ìgbẹ́ má bá wí mímọ́.
Ah, màá máa fìyà jẹ o.
Ẹ wọ ọkú, ẹ fọkàn balẹ̀, ṣe ti gbọ́? Kò sí problem.
Ṣé pé mi ò ní problem?
Ẹ jẹ́ kémi máa lọ.
Ẹ má lọ, ẹ
Ok,
Ẹ túbọ̀ bá ń bá wí sí dáadáa.
má lọ, àǹtí má lọ, ẹ dúró, wọ́n máa lù mí pa, wọ́n máa bá mi wí gan.
Ṣó ti yé yín? Gbogbo ìtọ́ tí ń lù ẹ́ látàrọ òkú síbẹ̀.
ẹ̀yin ẹ má wọrí, ẹ̀yin ẹ máa lọ tiyín,
Àtijọ́ tó ti ń lù ẹ́ tó ti ń bẹ wí, èwo ló fẹ́ mi ẹ̀ lọ rí? N tó fi lè kú dé stéèjì kò lè pa ẹ́ mọ́. Ẹ jẹ́ kémi máa lọ.
Rárá, eléyìí lè
ẹ máa lọ, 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 ẹ má wọrí.
Ẹ bá ẹ kàn sí, ẹ kàn sí rò. Ẹ bá mi wí dáadáa.
Ah, ìwọ, ah, did I act well?
Ẹ jọ̀ọ́, sórí wa, sórí wa.
Ẹ mi ò, ó dà ikú ojú wa, but acting wa yẹn ṣó real ṣá.
Yẹ́ẹ̀, wọ́n tún ti lù mí o.
Ah, wà sí ẹ léṣe ìwọ.
Ọ̀rẹ́ mi, orí kìíní, orí sign. Ó lè pààyàn, orí adúrúkọ báwo dẹ̀ lè sọ fún mi ọ̀rẹ́ mi. Adúrúkọ bá ìṣẹ̀lẹ̀ wájú, ó ò lè sọ. Ọ̀rẹ́ mi kò dáa, kò dáa.
Mi ò lè sọ ọ́. Dísọ́lá, mi ò lè sọ irú nǹkan báyẹn. Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ẹ́ báwo ni mo ṣe máa rí nǹkan tó tó yẹn tí màá wá sọ fún ẹ? Èmi fúnra mi gan mi ò gẹ̀ẹ́tì ara mi, mi ò gbádùn ara mi látijọ́ tí mo ti rí kíní ẹ̀.
Ó kàn ń dà mí lórí irú ni pé báwo kí láyé ìwà dà gan pàápàá. Ẹ tí n bá ní kí n sọ orú nǹkan báyẹn fún ẹ, bí ìgbà tí mo fẹ́ da márèjì ẹrú ni, ó ní mo ṣe rọra jókòó tí mò ń wò, tí mò ń fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Ẹ ah, Desire, Desire, ládùúgbò gbogbo ọkùnrin tó kún ayé yìí, ó wá jẹ́ ọkọ ẹ̀ ló wá rí mú. Ìjẹkújẹ ìranù yẹn ó ti dò mọ́ nínú.
Òun wo kí ló ń wọ ọ̀rẹ́ mi? Ó yẹ kó ti sọ fún mi, ó yẹ kó ti sọ fún mi. Ah, wọ́n lọ mú dárọ́.
Wo wo wo, sórí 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 o, ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù.
Ó sì àwọn eléyìí ti pa mí.
Ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe.
Ti pa mí.
Solution ni kò jẹ́ ká wá báyìí.
Ah,
Kò jẹ́ tuntun mọ́ báyìí sí àti jọmọ̀ báyìí pé ń sìn Uncle Túnjí àti Desire wọ́n jọ ní nǹkan kan pọ̀.
ah, mo dáràn.
Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Mo dáràn, mo dáràn.
Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Ọ̀rẹ́ mi, ìwọ fìyẹn lẹ̀, aláti ṣe mi yóò máa ti ṣàrẹ̀. Désì àtọkọ mi, wọ́n á gbà.
Ìwọ lẹ́gùn ara mi,
Gbàtà wa mú ṣẹ́ńṣẹ́ la fi pegedé.
ìwọ lẹ̀ àǹtá mi látọ̀run wá.
Gbàtà wa mú ṣẹ́ńṣẹ́ la fi ń gbàlú lọ o. Gbàtà wa mú ṣẹ́ńṣẹ́ la.
Ikú wa àjọkú,
Mr. Shakir, ìjọba ń ṣí gẹ̀ẹ́tì, mo fẹ́ jáde.
Ẹ káàbọ̀ mà. Ẹ ti ṣe tán, ẹ ti fẹ́ máa lọ bí iṣẹ́. Ẹ kò sí wàhálà.
àjọgbà òfò.
Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi ń gbàlú lọ o.
Ìwọ ni ṣáńtà láti inú iṣan.
Mr.
Yes ma.
Shakir, mo ń jáde ǹsìn, máa dé títí 2:30. Ẹ jọ̀ọ́, kí n tó dé, mo fẹ́ kẹ́ ti múra, mi àti ìfẹ́ sáré débi kan.
Ẹ dákun ẹ madam. Ẹ ṣé lérí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ náà ni?
Òun ni.
Òun náà tán ni. Bá máa ro jìnnà. Ẹ ọ̀dà kò sí wàhálà. Ẹ̀yin ló ní mí. Èmi lèmi náà ní. Bí ó bá wùn yín lẹ lè darí mi sí. Bí ó bá wẹ̀ fùfù lẹ̀lẹ̀ báyìí ní darí ìgbẹ́ sí. Bóun yẹn lè ní nkọràn bọ́ dé làkájọ máa rúra wa lọ. Bóun yẹn lè ní ìsìn wọlé agbájé, kò síbi tèmi ò lè sìn lọ. Ẹ gbọ́.
Sí wàhálà.
Ẹ fọkàn yín balẹ̀.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi.
Kí ni?
Aṣọ yín tó dáa jù, ìsàlẹ̀ àpótí.
Ìsàlẹ̀ àpótí. Àwọn aṣọ tí yẹn wọ̀ ní ọdún léyá, ọdún jákà, òun lẹ́ ń sọ ni.
Nǹkan tí mo fẹ́ kẹ́ wọ̀ ni.
Kò wá sí wàhálà. Ṣẹ̀rí tó bá jẹ́ pé ti aláṣọ dè nìní, èmi náà láwọn yìí native kan tí wọ́n pé wọ́n gbẹ báyìí ẹ̀gẹ́ dán ni. Àwọn kan wà wà tó yẹ pé dìpapamọ́ jeans àti ṣẹ́ẹ̀tì àbí tíṣẹ̀tì ni mo dì káká ní kúkú fún ìyá wọn ni.
Mo jẹ́rìí, mo jẹ́rìí kẹ́ di dáadáa, ó yẹ yín.
Kò sí ìtẹ́fẹ́tẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà.
Màá rí yín, ṣe gbọ́.
Ọ̀yá, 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 ẹ ti gíláàsì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ máa bọ̀. Ẹ ṣe díẹ̀ díẹ̀, ẹ ṣe díẹ̀ díẹ̀.
Ẹ kíyèsára, yeah. Ohun tá fi sílẹ̀ ẹlẹ́ran ń gbé. Lówe lówe là ń lùlù àgídìgbò. Yeah. Ẹ̀yin olólùfẹ́ méjì, ẹ má ṣe ṣàṣùpara nítorí ọ̀la ó ṣe kókó.
O dẹ̀ sọ pé o ti kọ gbogbo drinks tí wọ́n rà lánàá, gbogbo ìtàtà, o ti kọ síbí. Má worry, tí n bá tiẹ̀ ti dé ọ́fíìsì nísìnyí, máa lọ check ẹ̀.
Yeah, supervisor, where city?
Actually, sir, Títí ò ti débi iṣẹ́ láàárọ̀ yìí.
Láago mélòó? So bó ṣe máa accommodate rubbish lélẹ́yìí àbí?
No, kò kí ń ṣe báyìí tẹ́lẹ̀. Ó máa ń tètè wá síbi iṣẹ́, but mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá traffic or maybe something happened.
Oh, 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 I'm still coming back to that later. That's by the way. Ṣé o mọ nǹkan títí ti ṣe fún customer yìí?
Ẹ má bínú sir, kí ni Títí ṣe fún yín?
Thank you. Ní àná tí mo lodge, mo kàn rí pé ẹni ẹ kanlẹ̀kùn, mo dẹ̀ ṣí.
Okay.
Ìgbà tó dẹ̀ wọnú room, mo kàn notice pé ó ń bẹ̀rẹ̀ sí seduce mi nínú room. Wọ́n á wò pé tí bá dẹ̀ ní kí n fọ́ lẹ́nu sí i, ó máa máa pariwo jáde kó mi rà pé mo rape, mo rape òun ni o. Kì í dẹ́ ń ṣe èní, kì í ṣe àná ló ti ń ṣe kìíní ẹ̀ ló jẹ́ fi ẹjọ́ sùn manager.
Ah, ẹ má bínú o, tí n bá máa gbọ́ yín dáadáa. Ẹ ní Títí ó wá sínú room yín láti wá seduce yín àbí what are you?
Mi ò mọ̀ bóyá Títí lórúkọ ẹ̀, but.
So what are you saying now? O fẹ́ sọ fún mi pé o mọ̀ ń pẹ́ àbí?
Ah, ẹ wò sir, tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, I don't know anything. I don't know anything about it.
Oh,
Bóyá Títí tí bá dé kẹ́pẹ́ kẹ́dẹ̀ bí.
but she is your best friend. And mo dẹ̀ wọ́n pé kò sí nǹkan tó máa ṣe ń bẹ̀ yẹn tí ò ní padà fún any feedback.
Ẹ wo, èmi ò mọ anything pa ẹ̀. Iṣẹ́ tèmi ni mo máa ń kọjú mọ́.
Oh, really?
Yes, sir.
Iṣẹ́ tiẹ̀ ló ń kọjú mọ́. So kí wàá ní iṣẹ́ nínú company? Tell me.
As long as I am concerned, èmi ni supervisor hotel yìí.
Oh, so tell me, what are you supervising?
The staffs, everything.
The staffs.
Bẹ́ẹ̀ni, sir.
What happened to the customers?
Àtàwọn náà.
Oh, dẹ̀ mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀.
But ẹ expect mi kí n máa Tẹ̀lé Títí wọnú room. Tí bá supervise yẹn o.
Oh, so ò ń ṣàlàyé fún mi sí pé mi mọ̀ nǹkan tí mi sọ, right?
Yeah.
Má worry, mi ò ní problem pẹ̀lú ẹ. Títí tí bá ti dé, make sure kó rí mi ní ọ́fíìsì mi immediately tó bá ti dé.
All right.
Do you get that?
Yes, sir.
Let's go, sir. Má bínú, sir.
Kí ni gbogbo tèmi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Oh, got you. You look so nice.
Are you sure?
Yeah. Oh, got you. Oh, got you. Turn around, turn around. Let me see you. Mm. Nice and handsome. You look so good.
Thank you. Ah, ẹ gbà mí. Ẹ mọ̀ pé n ò lérò pé mo lè jẹ́rú aré yìí láyé mi.
Ẹ̀dẹ̀ tí jẹ́ nìyẹn, kí ló wá ṣe yín?
Èmi náà mo wá wá àyín tèmi ń là yín tí mò ń là yín kàkàkàkà ṣẹ́ gbádùn ẹ̀.
Ẹ tún sọ, èmi tí màá ṣe lò yín sí.
Ẹ́
A ṣì ń lọ bí ọwọ́ 10 sí.
ah ah, àfẹ́ máa gbọ́ madam, èmi náà máa ya wèrè lọ́mọ.
Ṣé mi yín gbé? Màdámù lẹ̀ ń sọ, ta ni màdámù?
Ẹ̀yin ẹ gbọ́ ọ̀ya jẹ́ ń sìn jẹ jẹ́ ń sìn jẹ ẹ gbọ́ Désọ́lá.
A ní màdámù fún. Ẹ gbàgbé màdámù. Ẹ pè mí lórúkọ.
Yé!
Kí ló ń ṣe yín?
Ń là àlàdákú ni tó máa gbọ́ àlàdákú yáú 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 yáú.
Ká máa arí nǹkan tó máa jẹ.
Ta ló wà ń bẹ̀? Ta ni?
Room service.
Service ẹ sáàfù wọlé.
Ṣé ilẹ̀ pé rúùsì?
Ẹ ìgbà tí mo ṣe tán lẹ́ẹ̀kan ògbẹ́ tún ń gbẹ mí, wọ́n á fẹ́ fi ẹ́nájì àti omi.
Kí lẹ̀ ń wá?
Wọ́n fẹ́ fi.
Kí lẹ ṣe tẹ́ ẹ̀ mọ̀ mi? Ẹ tẹ́ ẹ ti ṣe nǹkan kan.
Ẹ káàsán.
Pẹ̀lẹ́. Ṣeun.
Ṣé kí n bá yín serve?
Ah, wọ filẹ̀, wọ filẹ̀, wọ filẹ̀. Èlò lówó ẹ̀?
1,000 ní sir.
Péré.
Yes, sir.
Àtowó service àti ẹ̀yìn mọ́tò 1,000.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ́n, sí wàhálà. Òbò tí ń làágùn sórí pé mo pa ọ́ láyò.
Ṣé ń dúró kí n tún sanwó ni mo kọ́kọ́ wò nǹkan tẹ́ fẹ́ ṣe ni? Ẹ̀yin ò lè sanwó, ẹ̀yin tẹ́ gbé ọmọ wá sí kínní.
Abo nísanwó akọ lọ́dọ̀ wa o.
Ẹ ṣáàgbà níbo nílùú wo lẹ ti wá?
Abo ní ẹ̀ abo nísẹ̀yìn abo nísanwó akọ.
Ẹ lọ jàre.
Gbà, má mú séǹjì wá. Sọgbọ́, má mú séǹjì wá, má mú gbogbo ẹ̀ lọ. Ọkà ẹ̀ láì. Ẹ̀
Ẹ wá, ẹ wá, mo rí yín tẹ̀ ń wọ ọmọ yìí, kí lẹ̀ ń wò, kí lẹ̀ ń wò?
èmi ò wélé. Tó dúdú ọ̀họ̀họ̀ bí ìsàlẹ̀ kòkó rí.
Mo mọ̀ nǹkan tẹ̀ ń wò. Ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń wò, mo ṣe fojú yín tẹ̀lé.
Gbójú gbójú gbójú.
Ẹ lọ jàre, ẹ ṣáà máa bọ̀, ẹ gbá bọ̀.
Ẹ wò ó. Ẹ yẹ́yìn sí mi ẹ̀yìn.
Ẹ̀yin ẹyẹ fẹ́.
Ẹ jẹ́ ń gbẹ̀yìn wọlé.
Títí títí, kí ni kí ló ṣẹlẹ̀ gangan? Ah ah.
Tó bá rí nǹkan tí mo rí ní yàrá tí mo ṣẹ̀ṣẹ̀ bọ́ tá ń bẹ̀ ń sìn.
Kí ló rí? Ṣé ògiri ń ya ni àbí? Does it have to do with maintenance of the hotel?
Wo fi maintenance sílẹ̀. Tó bá rí lady tó wà ní yàrá yẹn bó ṣe á lady máa sweet o.
Hmm?
Tó bá rí bàbá arúgbó tí lady wà pẹ̀lú, kọ́nà má jẹ́ àdókò tí ó tọ̀. Tó bá wà tí mọ̀ pé torí owó ni lady yẹn ṣe wà pẹ̀lú máa ní. Máa ní lórí lórí kùdù. Èmi gan-an mi ò lè ṣerú ẹ̀. Wo wọ́n ní pẹ́ kọjá.
Títí, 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 ẹ̀mélòó ni mo pè ẹ́? Ṣó mọ̀
Títí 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 ẹ̀mẹ́ta.
pé bó ṣe sọ̀rọ̀ ẹ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni mo bá ẹ. But advice tèmi fún ẹ ni pé kó jáwọ́ nínú ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ nǹkan tí yóò kàn ẹ́ kó má bàa kó bá ẹ. Ṣùgbọ́n pọ̀ rẹ̀ mi ni ẹ́.
Wo máa tí ìlú bọ́tà. Wọn náà rí wọn.
Ah, ah, Títí, Títí, jọ nítorí Ọlọ́run jẹ́ lọ kọjú mọ́ṣẹ́ tèmi.
Wá wá wá. Ẹ ò fẹ́ wò wọ́n. Máa wò ó ló máa kọ́kọ́ rí gbogbo èyí tó ń ṣe yẹn. Wọn náà ló ṣì máa ibẹ̀ lọ́ sì máa gbà kọjá.
Wa ó máa dùn lọ, kọ́tà máa fi kóró sí i, kọ́dẹ̀dẹ̀ àwa ó máa tòrò lọ, kọ́tà máa fi pẹ́ sí i. Dédé wa kó máa dàrú títí ayérayé, kẹ́ni kẹta má ṣe yà wá o.
Ọlọ́run o, ìyàwó ilé, náà ṣàánú o.
Hey, three is a crowd.
Hey.
Ooh, yeah, má fààyè sílẹ̀ sórí pé bọ́gìrì ò lánú.
Nǹkan tí yàn tẹ̀ lówó tán. Hey.
Yeah, oh, oh, aláǹgbá ò lè wọ́.
Ah, kí ló ń ṣe? No, Tell me, ah, kí ló ń ṣe? Òun take a shot àwọn customer. What's that for?
Nǹkan tẹ́ rí kọ́ nìyẹn o, mi ò ya picture wọn o.
Oh.
Yes, àwọn people tó ń lọ yẹn ń sìn, family mi ni wọ́n.
Family ẹ̀ ni wọ́n?
Bẹ́ẹ̀ ni.
So why tó ṣe súnmọ́ wọn nígbà tó dúró síbẹ̀?
Ẹnu iṣẹ́ mo wà, mi lè lọ máa súnmọ́ wọn.
Ẹnu iṣẹ́ ló wà, but tó lè take shot wọn, right?
You're getting all this wrong. Àní family mi ni wọ́n. I was even present at their wedding. Mo lè fi hàn yín lórí fóònù mi gan.
Oh.
Yes.
Tẹ́ ẹ bá ń wáṣẹ́, ẹ máa ṣojú àánú. Tẹ́ ẹ bá ti wá ríṣẹ́ tán, ẹ dọ̀kọ ara yín. Ẹ oh, picture yẹn sìn, o ti rí as evidence, àbí?
Ah.
No, tell me now.
You know I'm also a supervisor in this hotel, and I know the rules and regulation of this job.
Oh.
So mi lè máa take pictures àwọn guests wa now, kò wà appropriate.
Kò wà appropriate.
Yeah, mo kàn ń wò wọ́n lọ ní pé, ah, àwọn family mi o, inú mi dùn pé wọ́n wá lodge sí hotel wa, that's all.
Àwọn family ẹ wá lodge, ò lè súnmọ́ wọn, àbí? All the same, go back to your duty. Go back to your duty.
Okay, sir.
Àwẹ̀ má fi ṣeré.
Ibo ni bàbá ìgbà lọ?
Mójútó. Àwẹ̀ má fi ṣeré. Àwẹ̀ mójútó.
Bí wọ́n bá sùn, máa sàsùn para, ó léwu àwẹ̀ ṣùgbọ́n bí wọ́n bá Máa sàsùn para, ó léwu.
Mr. Shakiru! Shakiru! Shakiru!
Kó lójú lójú ẹ sílẹ̀ kí tàlùbọ̀ kó sí i. Ó léwu, ẹ kíyè sára. Yeah. Ohun tá a fi sílẹ̀ ẹlẹ́ran ń gbé. Lówe lówe là ń lùlù àgídìgbò. Yeah. Ẹ̀yin olólùfẹ́ méjì, ẹ má ṣe ṣàṣùpara nítorí ọ̀la ó ṣe kókó. Báàgìrì ọba lanu, aláǹgbá ò lè wọbẹ̀ lọ. Ẹ fura, torí ìfura lógun àgbà òye. Kílé wa ó máa dùn lọ, kọ́tà máa fi kóró sí i. Ọ̀dẹ̀dẹ̀ àwa máa tòrò lọ, kọ́tà máa fi pẹ́ sí i. Èdè wa kó máa dàrú títí ayérayé. Kẹ́ni kẹta má ṣe yà wá o. Three is a crowd. Ooh, yeah, má fà ẹ́ sílẹ̀.
Kí ni gbogbo rubbish tẹ̀ ń sọ lẹ́nu? Mo ní kẹ́ dá mi lóyìnbó lẹ gbà lọ. Ṣé ẹ gbádùn ṣá? Sórí yín pé mo dúró lẹ́nu gate, mo run for hours, mi ò ríyàn ṣí gate fún mi. Now tell me exactly nǹkan tó ṣẹlẹ̀.
Òun náà lèmi ń gbìyànjú àti sọ fún yín tí ẹ fi ń pariwo mọ́.
Ta ló ń pariwo?
Ẹ má bínú. Èmi lo àgúnmọ̀ kan lánàá. Ńgbà mo wá làgúnmọ̀ ni wọ́n wá ń ṣe mí pọ̀jà, mo pọ̀jà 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 mọ́jú ni. Nígbà tí mo wá ṣe tán, nígbà tẹ lọ bí iṣẹ́, mo lọ sí ẹ̀yìn street kẹta lọ́dọ̀ wa pé kí n lọ ra káàdì kí n lè bá àwọn ẹbí mi sọ̀rọ̀. Èyí ní ń bọ̀ lọ́nà ní kinní ní bá tán grab mi. Ó ti grab mi aré lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́.
Ẹ ṣe ju just shut up.
Ibẹ̀ lọ ká mi mọ́tẹ́.
Bàbá, mo ní kẹ́ ẹ dákẹ́, ẹ dákẹ́. This is the most imbecilic thing I've ever heard in my life.
Ẹ̀yọ́.
Ẹ ń sọ̀rọ̀ bí apọ̀dà, bí ẹni tó kunú.
Check it out.
Bó wù kí alágbàro ṣe ga tó, ẹni tó sanwó ẹ̀ ní bàbá ẹ̀.
Àwọn
I don't care about your grey hair. Ṣé gbọ́ mi? Èmi mo ń sanwó yín. Tí mo bá dé, tí mo tó lẹ́nu géètì yẹn, tí mo ti ṣiṣẹ́ lọ látàárọ̀, onú iṣẹ́ mi mo ti ń fún lówó tẹ́ fi ń bọ́ àwọn ọmọ 14 tẹ́ gbé sílé.
Pẹ̀lú ìyàwó méjì tẹ́ fẹ́.
Kò tí ẹ súnmọ́, méjì péré ni.
Now, inú owó yẹn lẹ ti ń gbà. Mo wá dé nígbà tó ń ṣiṣẹ́ látàárọ̀. Mo wá ń hàn ẹ lè ṣí gate mẹ́rin sọ mi pé ẹ̀yin ń purge. Ta ni ìbàdàn lẹ́nu gate kó máa yàgbẹ́ sára? Ẹ wá ń sọ̀rọ̀ tí ò mọ̀gbọ́n wá. Now, tí ẹ bá yí ìwà yín padà àbí kẹ́ ẹ jẹ́wọ́ nǹkan tẹ́ ẹ lọ ṣe fún mi before I change my mind.
Tó bá change mind ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? If you change your mind, kí ló máa ṣẹlẹ̀? So? Torí mi mọ nǹkan tí Dáúdà fẹ́ dà. Tó bá change mind ẹ̀, ṣayé fẹ́ parẹ́ ni. Àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Desola, this is Olatunji. As in your husband. Ah, okay, fine. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Mo dé láti ibi iṣẹ́. Mo dúró lẹ́nu gate. Mo hàn for hours. Then I came down. Luckily for me, entrance kékeré yẹn ó wà open. Mo wọlé, mo ṣí gate fúnra mi and I drove in. And I've been here for the past 2 hours waiting.
And so what? And so what? And so bloody what? Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó wá wait kó o bá wait 10 hours, kí ló kàn mí bẹ́ẹ̀? Àbí kí ló kàn wá? Let me tell you something. From today henceforth, take note. Shakiru is no longer your gate man. He's not even longer a gate man in this house. So whatever tó bá mọ̀ pé ó jẹ́ problem ẹ̀, sort it out yourself. Tó bá dé láti ibìkan tó bá ti lè ṣí gate fúnra rẹ̀, ó lè sùn síbẹ̀, kò kàn mí.
Ilé tí mo kọ́, Ṣakiru tí mo gbà.
Yes, of course.
Ṣé o lè wò mí lójú kó sọ wípé nǹkan tó ń sọ yìí ó ní right àti sọ àbí?
Ẹ ṣé mà.
Ọlọ́jà rẹ̀.
Ẹ ṣeun yẹn. Ẹ ṣeun, ẹ ṣeun.
Oh my God, this is official. This is ridiculously funny. Ó yẹ̀yẹ́ mi lójú. That's
Akọ mímọ́ ẹ jọ̀wọ́ má jẹ́ ká hùwà bìkítà kéṣù má bàa ráyè lọ́dẹ̀dẹ̀ àwọn.
really 1 plus 1. I can't even place it.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀
I can't.
Ọlọ́run máa fìyà jẹ mí o.
kò ṣe fi ṣeré.
Mr. Shakiru,
Jẹ́ ká ṣe
Ọlọ́run máa fìyà jẹ mí.
mo ti ń pè yín látẹ̀ǹkan náà, kí ló dé tẹ̀ ṣe gbé fóònù bí ilẹ̀ wà ní?
Ọlọ́run máa fìyà jẹ mí o.
Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan sí mi.
Àbí ṣe torí nǹkan tí Túnjí sọ, lè ṣe wá dá jókòó sí tẹ́rù? Ẹ má má rí yẹn ro. Ọ̀rọ̀ Túnjí yẹn ò ń ṣe kò sọ̀rọ̀ ń bẹ́ o. Túnjí tó jẹ́ pé kò mọ nǹkan tó ń sọ ní kọ́tọ̀kọ́tọ̀ ni. Ẹ má rí rò rárá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe gbọ́.
Ẹ wo, fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, èmi ò ríro. Nítorí pé bẹ́ẹ̀ tí ń wò mí ní àkìtàn lọ́lọ́run dá mi, mànúà lọ́lọ́run dá mi, gbogbo ẹ̀gbin pátápátá ń lọ bá mi lára mu. Àmọ́ ohun tí ń bà mí lẹ́rù ni wípé ní tèmi àti yín tá jọ bẹ̀rẹ̀ yìí tí ò ní dàárín kan kẹ́ yọ ọ̀sẹ̀ kẹ́ sọ pé ẹ ṣe mọ́. Nígbà tẹ́ bá wá yọ ọ̀sẹ̀ lọ́dọ̀ mi, tẹ́ lẹ́ẹ̀ ṣe mọ́, tẹ́ dà mí fìrì, tọ́gà àsìkò tí ò fún mi lówó oṣù, ṣé tèmi ọ̀tá?
Kí ló wọ oṣù? Èló ló ń san fún yín? Shakiru, èló ni Túnjí ń san fún ẹ? Máa fún ẹ lówó. Owó ò ṣe problem. Ó ti yẹ ìwọ ṣàfọkàn ẹ balẹ̀. Mi lè dá inú o. Fọkàn ẹ balẹ̀, ìgbádùn ló wà. Gbàgbé tí Túnjí yẹn, Túnjí kàn halẹ̀ lásán ni, kò sí kan tó fẹ́ fi ẹ ṣe inú ilé. Inú ilé gan-an látẹ̀ní ó ti di tiẹ̀. Gbàgbé Túnjí, Túnjí ò jámọ́ kankan. Mo ń sọ fún ìwọ ṣáà máa ṣe tèmi. Ó ti yẹ kó dẹ̀ máa fìfẹ́ wọ́n mi bó ṣe ń ṣe, ṣó ti yẹ?
Mo ṣe tán, mo ṣe tán.
Máa bọ̀, máa bọ̀, má rí ẹ̀rọ, ṣùgbọ́n pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má rò.
Èmi náà níbi kan tèmi náà fẹ́ lọ. Mo ṣe tán. Níbi tó gbórí mi sí náà lolúwa ọmọ téèyàn sọ mọ́ báyìí.
Ó mọ̀ pé ọ̀rọ̀ tó fẹ́ máa sọ lójú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe wọn pé kò yé mi. Inú tí bá pọ̀ tẹ̀ náà bó bá ṣe fẹ́ kí n sí dáa.
Ẹ wò, initially mi ò fẹ́ believe until tí staff wa kan wá pè mí pé kémi wá wo àgbàlagbà kan tó gbé very pretty lady wọnú room. Ah, wọn á ní ṣe mọ̀ pé mi ò kúkú lè máa lọ sínú room wọn. So ibi tèmi ṣáà ti dúró ni mo wá rí ìgbà tí wọ́n check out. Ìgbà tí mo dẹ̀ máa wò ó, bá di ìyàwó ọ̀rẹ́ yín, Mr. Tunji, àti gate man wọn, àwọn ni mo bá pàdé.
What are you saying? Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Désọ́lá àti gate man wọn.
Ṣé mo fẹ́ mọ̀ wọ́n tì ní?
O lè mọ wọ́n tì lóòótọ́ bọ̀ tó lè parọ́ tì. O lè parọ́ tì.
Ẹ mo ti èmi ti mọ̀ pé ẹ̀ ní gbà mí gbọ́.
Mi ò lè gbẹ́ gbọ́.
Mo mọ̀ pé ẹ̀ ní gbà mí gbọ́, mo dẹ̀ ní evidence níbí báyìí.
Mi ò lè gbẹ́ gbọ́. Wo bí ìwọ náà ti tójú bọ́, ìwọ náà kì í ṣọmọdé, ó mọ ohun tó fẹ́, ìwọ náà wà òkè láyé ara tiẹ̀. So iná tó sọ pé ń jó nílé ọ̀rẹ́ mi nì tó fẹ́ máa sọ lójú àwọn ọ̀rẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ wò, iná tó ń jó ó pọ̀.
Ok, tó o bá fẹ́ fẹ́ Túnjí, sọ fún mi kó fẹ́ fẹ́ Túnjí, má gba ọ̀dọ̀ ìyàwó ẹ̀ wọlé, torí level tó lóyún sìn, Túnjí máa lé ìyàwó ẹ̀ lọ. Ṣé kó wá fẹ́ wọ̀ ló ń tà láti sọ sí?
Ẹ̀gbọ́n mi, nǹkan tí mò ń sọ náà lélẹ̀, mo ti mọ̀ pé ẹ̀ ní gbà mí gbọ́, mo ti mọ̀.
Mo ṣe máa gbà ẹ́ gbọ́
Èwo ni mo ṣe ya picture, evidence ó wà lórí fóònù mi, ó lélẹ̀.
pẹ̀lú gate, pẹ̀lú gate, gate, gate.
Ẹ̀yin náà ẹ wò, ẹ wò. Okay.
Ah, nísòro. Ah, ẹ gbà mí, Mr. Shakiru rèé.
Okay.
Ah, Mr. Shakiru rèé. Ah, gbà mí, ṣógun ayé lélẹ́yìí ní ká
Ẹ wo, ogun ìdílé gidi gan ni. Ẹ tètè pe ọ̀rẹ́ yín Mr. Tunji kẹ́ ẹ jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ilé ń jó gidi gan ni o. Ẹ wò, eléyìí ti kọjá be careful o. Gate man, àgbàlagbà arúgbó yẹn.
ah, àti Désọ́lá ó má wọ̀rí. Ohun tó tiẹ̀ tó ń yà mí lẹ́nu ni pé àwọn méjèèjì so mọ́ra wọn bíi ni. Mo rò pé kí ló lè fa Désọ́lá tó máa so mọ́ Mr. Shakiru báyìí? Baby, you know what? Gbà fóònù ẹ̀, máa get back sí.
Ẹ ṣe normal ni ìwọ̀n ẹ̀gbọ́n mi.
Máa ṣe normal.
Ọ̀rọ̀ ṣùnùkùn ó gbójú
Ẹ wò, ọ̀rọ̀ yìí
Máa ṣe bá.
ṣùnùkùn.
ti kọjá be careful o.
Okay then.
Olójú òní lajú kìtà lùbọ̀ kó sí i. Ọ̀rọ̀ ṣùnùkùn gbójú ṣùnùkùn. Ẹ máa máa jẹ́ ká sọ̀rọ̀ àsùnpara. Torí ká má bá jìyà ṣòun là ṣe á má jìyà lọ.
Ọ̀sọ́ ọ̀gá ń lè. Ọ̀gá ò tí ì sí nílé báyìí.
Oh.
Ẹ pẹ̀lẹ́.
Mo tiẹ̀ ti pe aago ẹ̀ títí títí náà kò lọ, mi ò mọ ohun tó ṣẹlẹ̀. Bí mo ṣe wá pè tí ò lọ yẹn, mo kàn ní kí n wá wò ó nílé ni.
Àwọn ò tí ì dé. Ẹ mọ̀ pé àsìkò iṣẹ́ ni wọ́n wà báyìí, wọ́n wà ń bi iṣẹ́. Èèyàn tó bá sì ń ṣiṣẹ́ lọ́wọ́ kò ní ráàyè àti wálé. Bóyá kí n ṣílẹ̀kùn fún yín padà kẹ́ máa lọ́n tí.
Náà kò tiẹ̀ tí need kí n lọ sìn. Ìyàwó ẹ̀ wà nílé náà, mọ́tò ìyàwó ẹ̀ ní. Máa jókòó tí ìyàwó ẹ̀ nulẹ̀ tó máa fi dé.
Ẹ ṣe kí ni?
Ìyàwó ọ̀rẹ́ mi máa jókòó tí inú ilé tó máa fi dé.
Ẹ ọkùnrin tí ò níṣẹ́ ní jókòó tìyàwó ń yàwó náà lé. Èwo làbọ̀rọ̀ jókòó tìyàwó ń yàwó náà lé.
Ha! Bùrá Shakiru.
Mr. Sunday.
Bàbá Shakiru.
Mr. Sunday.
Ṣé méjèèjì yẹn èdè àpọ́nlé ni àbí?
Ẹ àpọ́nlé ni.
Bọ̀ kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń fẹ́ rè mí fín?
Èmi.
Ẹ nà ó, ẹ ń sọ fún mi pé mi ò níṣẹ́ ni mo ṣe fẹ́ wá jókòó tóbìnrin.
Àyè nìkan lèmi ń sọ.
Èyí ni wo lẹ ń sọ?
Ẹ ẹ̀yin lẹ́yìn ń gbà sódì. Ń táwọn sọ ní pé tọ̀ ńgbà tí ò sí ẹni tẹ wá wá ń lé, kò sí ń tó mú yín láti lọ jókòó ti ìyàwó ìyàwó náà lé, kẹ́yìn ní ó máa lọ sọ́dọ̀ yín.
Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ń rí mi ń bí ni?
Lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ rí àsìkò tẹ́yìn náà, ìṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn iná ìwá lásìkò tẹ́ ń wá yìí tẹ́lẹ̀.
Ṣé ẹ̀ṣẹ̀ mọ̀ mi ń bí ni? Àsìkò owó ni mo wá tẹ́lẹ̀? So ó ní àsìkò tí mo gbọ́dọ̀ wá sílé ọ̀rẹ́ mi.
Àsìkò ṣiṣẹ́ ká ṣiṣẹ́. Ọ̀dà ẹ má
Tó bá jẹ́ pé ìrọ̀lẹ́ ni mo wá tẹ́lẹ̀, èèwọ̀ dẹ̀ wá nú ẹ̀ tí n bá wá ní táìmì wá sílé ọ̀rẹ́ mi.
ẹ wò, mo gbé fún yín, kò sí wàhálà, ẹ wọ náà lé lọ, kódà ẹ jókòó.
Ṣé nǹkan mi wà nú ọ̀rọ̀ yìí ni?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ẹ kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sí nǹkan bẹ́ẹ̀. Ó bẹ́tà. Ẹ jọ̀ọ́, ẹ careful o.
Ó ti yé mi,
Gbogbo eléyìí tẹ́ ń ṣe mi ò ní ìtumọ̀ ẹ̀ o.
ó ti yé mi.
Láti máa challenge mi kí n padà, ẹ tún sọ fún mi pé kí n drive padà kó sọ̀rọ̀ ẹ̀mí lé. Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ má bínú, ẹ má bínú.
Àbọ̀ ló sọ fún mi pé kẹ́ ṣe bẹ́ẹ̀ sí mi.
Wọn sọ rí, yóò tó wa gẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tó wa gẹ̀ ẹ́, yóò tó ẹ̀ táyé gbọ́, yóò tó wa gẹ̀ ẹ́.
Uncle Shakiru,
Uncle Sunday.
ṣẹ́rí pé ó ti di àpọ́nlé mẹ́ta tí mo fún yín. Mo fún yín bọ̀dà Shakiru, mo fún yín ní bàbá Shakiru, mo fún yín lọ́nkú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò tí ì tẹ̀lé.
Sókè mú kan nù mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló ń jẹ́ yóò tó yín gẹ̀?
Ẹ̀yìn èdè táwa ń sọ lọ́dọ̀ wa nìní, òun ni mo sọ yóò tó.
Èdè ìlú wo ni?
Àìdè Iléṣà ni mọ́ ọ̀tún Èkìtì,
Iléṣà, Mọ́tò Èkìtì, Ọ̀tún Èkìtì.
mọ́tún Èkìtì.
Ìlú mi nìyẹn. À ń sọ bẹ́ẹ̀.
Lọ́dọ̀ yín,
Ẹ wá sórí yín pé ṣá. Bàbá, no, ṣe ní làákàyè ṣá.
mo ní
Kí ni túmọ̀, kí ni mo fi ra àrífín lọ́wọ́ yín tẹ́ fi ń wọ́ mi báyìí náà? Ẹ sọ fún mi, kí ni mo fi rà?
ńgbà tẹ́ ràrí fún lọ́wọ́ mi, kí ló dé tèmi ọ̀tà rí fífẹ́ yín?
Ẹ ṣe wá ń ta àrífín fẹ́ mi, èmi ni mi ò gbà lọ́wọ́ yín, ẹ ti ta fún mi already.
Èmi ọ̀tá fún yín, ẹ̀yin lẹ̀ ń kówó ẹ̀ wá.
Ẹ ṣú ara yín bí mo ṣe sọ yẹn.
Ó ti yé mi, ó ti yé mi.
Ẹ ṣú ara yín bí mo ṣe sọ yẹn. Tinubu bá dẹ̀ bí mi ju bó ṣe yẹ lọ, màá jẹ́ kẹ́ lose iṣẹ́ yín bí. Wọ́n á lé yín kúrò. Ẹ ṣé ká fi síbẹ̀?
Gbé fún. Àá lémi àti yín.
Èmi ni gbé fún.
Gbé fún.
Èmi ni. Ṣé ká fi síbẹ̀?
Òṣùbà yín ni.
Gbà lọ́wọ́ mi, aláàárọ̀ lèmi náà.
Ọlọ́sìn àtàlálẹ̀ lèmi.
Ẹ Máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo fi òru kún tèmi.
Ẹ bá àwọn ìyá mi ọ̀sẹ̀ mọ̀fẹ́ wájú.
Ẹ kò sí wàhálà.
Kò sí wàhálà.
Màá jẹ́ kó mọ̀ pé aṣọ wọn òun lèmi fi ń bora sùn ní gbogbo ìgbà.
Ẹ̀yin bẹ́yìn faṣọ wọn bora ni ṣe báwọn dáṣọ rémi táwọn Kẹ̀mí ń fa tí wọ́n
Wọ́n kà ìwọ́n fa ni inú kòkó dùnà ti wọ èmi.
Nígbà táǹtí tá yóò bẹ́ mi, ó bẹ́ mi tódù tódù ni.
Lóòótọ́, ṣé ká fi síbẹ̀?
Bẹ́ẹ̀ni, ẹja Kò sí wàhálà, ẹgbà ẹgbà.
Ẹ kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ bẹ́ mi náà ń bẹ̀.
No problem.
Ìbá wọn ìyá mi àjẹ́ olòṣì onírìnrìn lẹ́sẹ̀ eléri ibú oníjẹkújẹ abara dàgìnì dàgìnì abara dọ̀rọ̀dọ̀rọ̀ wèrè. Òun wọ̀gá wálé lásìkò iṣẹ́ ńlọ jókòó tìyàwó ọ̀gá.
Uncle.
Báwo?
Okay, sir.
Mo ń drive.
How everything?
Oh, okay.
That's good. Ẹlẹ́.
Ọ̀gá o.
Yeah.
Báwo ni wájọ? Mo sọ̀rọ̀ ìgàn mi tẹ̀wọ̀n kí màá bá ẹ lé náà torí mo ti pe ọ̀rẹ́ mi náà sọ pé ó máa wà lé, but bí mi ò ṣe wá bá ó yà mí lẹ́nu gan.
Okay.
Mo rò pé ah, kí ló ń ṣe, ṣé ó ń parọ́ fún mi ni pé òun ti fẹ́ délé ló fẹ́ try láti sọ ni. Á dẹ̀ sọ fún pé òun ti fẹ́ délé, ó yàtọ̀ sí pé mo ti wà ní mo kàn jókòó látẹ̀tẹ̀ kọ.
Kò yẹ kóun náà pẹ́ dé mọ́.
Mi gbọ́.
Kò yẹ kó pẹ́ dé mọ́ náà.
Ah, ok. Bọ̀bá tí mo ti wá báwọ̀ náà ni mo rò pé kí n kúkú sọ nǹkan tí mo fẹ́ sọ torí ọ̀tọ̀ ní Yorùbá máa fi ń gba gbogbo ọ̀rọ̀, ọ̀tọ̀ náà máa fi ń rí ọ̀rọ̀ sí i. Torí mo wò pé kò sí nǹkan tó stop náà tó bá jẹ́ pé èmi àti ẹ kúkú jọ yanjú ọ̀rọ̀ yìí kó tó di pé ọkọ ẹ gbọ́ sí. Ó ní mo ṣe pè é padà nígbà tó ń lọ ẹ̀. Wọ́n ní tí obìnrin bá yan àlè, ó máa ń pa ọkọ ni. Tí ò bá parẹ́, á pa ọkọ. Torí mi ò mọ nǹkan tó lè fà á tí wọ àtọkùnrin kan máa wá fi máa lọ sí òtẹ́ tẹ́ máa lọ máa fi bá yín ṣèṣekúṣe, ó tún máa jọjọ náà. Jẹ́ kí n sọ̀rọ̀ náà, má fi èékánná yẹn bọ̀ mí lójú. Jẹ́ oh understand kan tí no, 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 àyà mi ló fọwọ́ kàn. Jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀. Yé ní sùúrù, jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀.
Babe, guess what?
What? Kí ló ṣẹlẹ̀?
Mo rí òrí.
Ta nìyẹn?
Ọ èké ni ẹ, èké ni ẹ. Mo dẹ̀ sọ fún ẹ kókó má sọ fún.
Bọ́dá mi! Ah, good to see you.
Same here.
Etí mo rójú yín lé ní August visitor la ní o.
Ẹ ò yẹ. Nǹkan tí ẹ bá ti ní lílé ni, ó yá lọ kó wá fún mi.
Ẹ wò, iye òun ṣe problem. Ilé ní ilé ní.
Ah, mo ti débi tipẹ́ o.
Àbí?
Ah, ìgbà tí mo débi ńgbà yẹn kò ju bí oṣù 3 lọ ló sọ pé ó fẹ́ kúrò nígbà yẹn tí mo ní kò ní sùúrù yóò rántí. Ah, you see, ibẹ̀ náà ló lè ìwà yìí. Àmọ́ nǹkan tó wà ládùúgbò tẹ́ ń gbádùn tẹ́ ń fi kúrò mọ́ o.
Iná ni o, tẹ́lẹ̀ wọ̀ fún wa ná, sọ sí fún wa ná.
Oh, that's good.
Mo kúkú ní kí n chill.
Èrè ṣe pé bọ̀dá kan wà nítòsí.
Àbùdá mi. Ẹ wo ẹ̀tẹ̀jà fìyẹn lẹ̀. Ṣe rántí ọ̀rọ̀ tí mo wá sọ fún yín nípa ọ̀rẹ́ yín gbà yẹn? Ẹ tí ń fún mi ní feedback.
Ọ̀rọ̀ tó bá mi sọ ó mà pọ̀ gan mà ní. Ọmọ kẹ́kọ̀ọ́ wà tó sọ fún mi tó nínú máa ń run ẹ́ tí mo ní pé kó lọ bá Dr. Yẹmí gbà yẹn. Ìkọ́lẹ̀ wà tó sọ pé ò like àdúgbò yìí, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ni mo fi ń bẹ dápàrà pé ṣé bọ̀dá kan ti wà níbí tó ń kíìpù ẹ síbí tí ò fi jẹ́ kó lọ mọ́ ni. Èwo ló ń sọ́n bẹ̀?
Ọ̀dà mi yẹn kọ́. Èyí tí mo sọ fún yín pé mo rí ìyàwó ọ̀rẹ́ yín ní hòtẹ́ẹ̀lì pẹ̀lú gateman wọn. Èyí títí tí títí gangan ló tiẹ̀ rí wọn náà kí mo tẹ̀ ń sọ yìí.
Ìyàwó ọ̀rẹ́ mi wo? Ìyàwó ọ̀rẹ́ mi wo?
Mr. Túnjí.
Ṣétájù.
Mr. Túnjí ni. Bọ́dá mi, ọ̀rọ̀ tá a sọ náà.
Ta sọ nínú mọ́tò?
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ sọ pé màá get back sí ẹ.
Exactly.
Èmi sọ pé màá get back sí ẹ.
Ẹ sọ pé màá get back sí mi. Ọlápàdé tí ríra ni ò jẹ́ kí n ti bèrè lọ́wọ́ yín o.
Sọ́nà kí mi rántí mọ́. Àtọ́ mi ò rántí, mélòó lọpọlọ mi wọ́n máa ṣe à.
Are you serious?
Ọpọlọ mélòó mo ní? Mi ò rántí kankan mọ́ rárá.
Ó dáa, kí ni feedback?
Sọ kí mo béèrè lọ́wọ́ ẹ̀ ṣá.
Okay.
Ìgbà tí mo á béèrè lọ́wọ́ ẹ̀, èmi gan tó wá lẹ́yìn látara nǹkan tó sọ fún mi. Ipe kì í ṣe gbogbo ẹni tó bá lọ sí òtẹ́ẹ̀ pátápátá, ọkùnrin kan obìnrin kan tí wọ́n wọnú room, kì í ṣe gbogbo wọn náà ṣèṣekúṣe. Ẹlòmíín lọ síbẹ̀ fún meeting, ẹlòmíín lọ síbẹ̀ fún nǹkan míì. Ọ̀rẹ́ míì tó ti ríra wọn ti pọ́n lè ní káwọn pàdé tó jẹ́ pé olúkálùkù wọn ti márì lọ́tọ̀ọ̀tọ̀. Ṣó wá rí ní ti ìyàwó ọ̀rẹ́ mi àti Mr. Shakiru tí ó rá àwọn méjèèjì lóòótẹ́, ìyẹn gate man wọn. Ìjọ mọ̀kọ́ ọ̀rẹ́ mi gangan ló rán àwọn méjèèjì lọ sóòtẹ́ yẹn.
Ah, no.
Special assignment ni wọ́n wà fún níbi tí wọ́n wà yẹn. Ọ̀rẹ́ mi ló dìde rán àwọn méjèèjì lọ. Ó dẹ̀ mọ Désọ́lá, tó bá jẹ́ pé close mọ́ Désọ́lá ni, tó bá mọ̀ kankan nú ẹ̀yìn méjèèjì lé ní, ó máa ṣe yín bí ọmọ ni.
Láì mọ̀ yín rí, ó máa sọ yín dàbúrò immediately ni. So kábọ̀ torí ká sọ pé àgbàlagbà bẹ́ẹ̀ tó jẹ́.
Irú àìsàn. Ẹ wo ẹ̀gbọ́n mi, irú assignment wo gan lẹ ń sọ? Ẹ wo bọ̀dá mi, èmi ò gbà yẹn gbọ́ o. Títí gangan ló fojú ara ẹ̀ rí wọn nínú room, ó dẹ̀ sọ̀rọ̀ now.
Exactly. Táwọn méjèèjì wà lábẹ́ duvet báyìí tó ń sún ẹ̀ tó ń lọ mọ́ra wọn.
Ṣé wọ́n mọ duvet? Ìwọ wá sọ pé ó fojú ara ẹ̀ rí wọn. Ohun tó ń sọ sí ni pé orí tèmi dàrú, orí ọ̀rẹ́ ẹ̀ pé. Ohun tó sọ ni pé mi ò mọ nǹkan tó ń sọ, ọ̀rẹ́ ẹ̀ ló ń gbàgbọ́ sí nǹkan tèmi sọ.
Bọ̀dá mi,
Ah, mo sọ fún ẹ wípé àwọn méjèèjì wọ́n lè wà ń bẹ̀, ọ̀rẹ́ mi ló rán àwọn méjèèjì lọ síbẹ̀.
bọ̀dá mi ò sọ bẹ́ẹ̀ o.
Ṣé gbogbo ẹni méjì tó bá ti lọ sóòtẹ́ ẹ̀ ń sin ọkùnrin àtobìnrin ń sìn, wọ́n lọ bára wọn ṣiṣẹ́ kúṣe ni? Ó lè jẹ́ pé ó ṣi room wọ̀, ó ṣi room wọ̀ ni nà.
Sà, ẹ wo, mo ṣú ọ, mo ṣì ara wọ̀ ọ́. Mo wà very.
Gbẹ́nu sọ̀rọ̀, ó ṣi room wọ̀ ni ọmọ yìí sọ̀rọ̀ kémi ò rí ẹ rí, ó ṣi room wọ̀ ni o. Tó bá jẹ́wọ́ ló ń kó àbúrò mi láti sọ wípé ó fẹ́ balẹ̀ onílé jẹ́, mi ò ní tolerate ẹ̀, èmi ò ní stand láti jẹ́ kí irú yẹn ṣẹlẹ̀ mọ́.
Ó dẹ̀ ẹ má bínú.
Mo ti ń bínú, mo ti ń bínú, mo dé nsìn.
Ẹ má bínú sà.
The first thing tó máa kọ́kọ́ bá mi sọ, ó ní ọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Kí ló kàn ọ̀rẹ́ mi pẹ̀lú life mi? Kí ló kàn ìyàwó ọ̀rẹ́ mi pẹ̀lú life tọ̀dọ̀ tèmi? Ṣọ́rẹ́ mi important sí mi ju ìwọ tí mo wá bá ń bí lọ ní? Kí ló kàn mí pẹ̀lú ọ̀rẹ́ ìyàwó mi tó wá débi tó bá mi sọ gbogbo ilé tó bá mi sọ?
Àní kẹ́ má bínú. Ó dáa, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Mi jẹ́ ọkàn mọ́ o, mi dẹ̀ mú ọkàn mọ́, mo dẹ̀ máa wà níbi títí dìrọ̀lẹ́.
Ah, ẹ ti bínú. Ẹ ti bínú. Ẹ dẹ̀ ní jẹun.
Mi dẹ̀ ní jẹun, mi dẹ̀ ní mú anything.
Àní kẹ́ má bínú. Kí lẹ fẹ́?
Bẹ́ẹ̀ máa bẹ̀ mí kọ́ nìyẹn o.
Ṣé kí n mú drink wá?
Bẹ́ẹ̀ bóun ṣe máa bẹ̀ mí kọ́ nìyẹn, òun ò lè bẹ̀ mí lórí ìjókòó.
Ó yá, bẹ̀ wọ́n dáadáa, bẹ̀ wọ́n
Ẹ má
O ò
dáadáa.
bínú sí i. So kí ni ká ọ́fà yín sìn?
lè bẹ̀ mí bẹ́ẹ̀ yẹn o. O ò lè bẹ̀ mí lórí ìjókòó yẹn ni mi ń try láti sọ fún ẹ.
Ah, tó ẹ̀gbọ́n wa, ẹ má bínú sà. Kí ni ká offer yín?
Big girl kúnlẹ̀ ọmọ hug mi.
Tó ìwọ náà hug wọn.
Ẹ má bínú, mo ní ṣèkì ọ̀rọ̀.
Ẹ ṣé kí n ṣíìpù rẹ̀ sí ọ lẹ́nu?
Ah, baby.
Ọ̀dà bẹ́ẹ̀ jẹ́mi ní ọjà sí.
Thank you, my love.
Desola! Desola, this man must leave this house today. Mi ò lè fowó mi kọ́lé kí tún máa ṣí gate fúnra mi. I will not take this.
Jókòó síbẹ̀, Ìbílẹ̀. Jókòó. Kó síbẹ̀.
Ẹ káàbọ̀ sà, kọ́kọ́rọ́ ọkọ̀ jábọ́ lọ́wọ́ ni.
So, it's true.
Irọ́ ni o, kò tú o.
So, nǹkan tọkàn mi ń sọ fún mi, òótọ́ ni. You sleeping with this thing with so much pride? Ìwọ, irú kìíní, sí èmi. Kí ló ṣe lórí lápẹ̀? Ó já wèrè ni.
Ṣé wọ́n gan ya wèrè ni? Má sọ̀rọ̀ bí jọ, èmi àti ẹlẹ́. Kí ló ṣe ẹ́ náà jọ? Kò yé mi.
This is not true.
With this thing you call a thing is better than you. 100% better than you. What do you think you are? Ṣé irú ojú ara ẹ ọkùnrin ló pe rẹ?
I'm dreaming.
This is a man. Ọkùnrin mẹ́ta. Ẹbí àtàbọ̀.
Àtàbọ̀ ọ̀làbọ̀ ná.
Kí ló ṣe ẹ́? Ẹ́ what, please let me wait, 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 wait. Shh, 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 calm down. Má tí jẹ́ ká rẹ̀ gbóná jù.
Kó má para ẹ̀.
Má parẹ́ ẹ̀. Ṣé torí pé mò ń wò ẹ́? Ṣé o rò pé mi ò mọ̀ pé wàtàbúrò mi bára yín sùn ni? You think I don't know? Is it because I've kept mute, I've not been saying anything? Ṣé mi ò rò pé Bàbá Ṣakiru, ṣọ́ ara ẹ̀ o. Ṣé torí pé mò ń wo ẹ̀, ń bá àbúrò mi sùn? Mo dákẹ́ fún ẹ. O rò bí àmì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílé. Ìwọ wá lórí lájà, ó wá sọ pé èmi àti Ṣakiru. Kí ló tí ì rí Ṣakiru lásán lórí? Èmi àti close friend yẹn àbí kí ni máa pèsè pàdé àbí mi mọ̀ bẹ́sẹ̀ ṣe jẹ́ síra yín Sunday àbí Uncle Sunday dẹ̀ ni. In fact,
No.
tó bá ń gbọ́ pẹpẹ sinẹ́ ẹ́ tó bá ń gbọ́ jigijigi ó ti.
Bébì, má jìgìjìgì, iná ń bí mi, mo jowú wà ní
Wọ́n ní number one, baby, má worry, ṣé máa wọ́n tí ẹ má gbàgbé Sunday má gbàgbé
wà ní.
Desola, Desola, I promise you, you will pay with your life.
kí ni.
Òkú méjì á bá Ọlọ́run nílé.
Ẹ lọ kú, ẹ bá kú, èmi ọkàn wà náà léyìí ni.
Má dà lọ, má dà lọ, má dà lọ, má dà lọ, má dà lọ. Èyà pẹ̀lẹ́.
Ẹwẹ̀ gbọ́n bí ti ń làágùn. Bí gẹ wèrè wọ́n fẹ́ ni.
Yàbílẹ̀.
Wọ́n fi kíní ṣe step down fún wèrè, ká fọ̀rọ̀ wèrè ká.
Níbi ìjọ jẹ́ ká tó. Ó ṣọkọ mi.
Desola!
Kí ni?
Desola!
Kí ni? Ṣo fẹ́ gún mi ni?
Desola!
Òbí dà, tó bá gun tó bá kú kọ lé mi,
You wanna stab me? Tell me. Do you wanna stab me?
Desola.
Do you wanna stab me?
oní káyé mi ó bàjẹ́ tó bá gun, tó bá kú káyé mi ó tàpá.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ṣo fẹ́ gún mi ni?
Kí ni mo fẹ́ ṣe? Kí ni èmi fẹ́ ṣe? You have the guts. You have the guts to sleep with this thing.
Kọ́tà
Desola.
Kóró sí ọ̀dẹ̀dẹ̀ àwa máa tòrò.
Desola. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Wait, wait, wait. You got to be kidding me. This is funny. Irú vision or trance or ìṣípayá, I don't understand. Because this is funny to me.
It's not funny.
Ètí mo fẹ́ lẹ̀ ojú bí 10 minutes lọ.
Baby, kò funny rárá. Nǹkan tó wà nílẹ̀ yìí, mo mọ nǹkan tí mò ń sọ. Èmi gan mọ nǹkan tí mo ti rí àti nǹkan tí mo mọ̀ pé ó lè ṣẹlẹ̀. Ó dẹ̀ mọ̀ mí, ó mọ orí èèyàn tí mo jẹ́. Tí bá ti rí nǹkan bẹ́ẹ̀, ó ní sùúrù.
Ẹ wo nǹkan tó ń sọ ẹbẹ̀ ní pò narrate movie fún mi ni.
A ní ní sùúrù, gbọ́ tèmi. Tí bá ti rí nǹkan bẹ́ẹ̀, ó mọ̀ mí o, ó mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ o. Most of the time, nǹkan tí bá rí ló máa ń ṣẹlẹ̀. And ọ̀rọ̀ yóò funny rárá. Uncle, ẹ̀yin náà ẹ Desire tí ẹ lè wá síbí báyìí ná.
Sunday, are you buying this?
Okay. Ah, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Jẹ́ kó sọ̀rọ̀, let her talk.
Okay.
Lè wá Desire, Uncle Desire lè wá síbí báyìí o.
Okay, mo ti get ibi tó lọ, mo ti get point ẹ̀. O ò fẹ́ kí Desire wá sílé àbí? Nítorí nǹkan tó rí àbí? Báwo ni Desire ṣe jẹ́ sí ẹ? Oh, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, ó dẹ̀ ní kó má wá síbí. So o ti rí Desire gẹ́gẹ́ bí èèyàn burúkú àbẹ́ni tó lè balẹ̀ ẹ̀jẹ̀ àbẹ́ni tó lè báyé ẹ̀jẹ̀. Kò ṣe láti kékeré, so ìsìn ló máa balẹ̀ ẹ̀jẹ̀ àbí? Wo jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, ó yẹ kó kúkú lọ di ìyá wòlíì o. Kọ́ máa pè é ní ìyá wòlíì àbí kọ́ máa pè é ní Mrs Joseph Alálàá. Irú nǹkan tó ṣẹlẹ̀ gangan, ǹjọ́ mọ̀ kémi fúnra mi náà ti rí sí ìdílé yín. Mo dẹ̀ lálàá kan gbà kan tí mo sọ fún ọkọ ẹ̀, àbó ti gbàgbé àlá tí mo sọ fún ẹ dẹ́.
Ìwọ lẹ́gùn ara mi, ìwọ lẹ̀ àtàkọ́mọ́ mi látọ̀run wá.
Irú àlá wo ni? Ọlọ́run máa jẹ́ kí ibi ṣẹlẹ̀ sílé mi.
Ikú wa àjọkú,
Túnjí
àwẹ̀ wa àjọgbà o.
pàyàwó ẹ̀.
Ìwọ ni ṣáńtà láti inú iṣan mi.
Kò make sense.
Ìwọ lẹ́gùn táyọ̀ láti inú.
No.
Nípa bí mo sọ pé mo ṣe lálàá yẹn fún ẹ nígbà yẹn, o ò rí nǹkan kan tó similar sí àlá yẹn àti eléyìí àbí?
About stab, pé wọ́n pé yàn stab. Oh, mo ṣe rántí ni.
O ti rántí ń sìn.
Mo ṣe rántí ni.
O rí pé tẹ́lẹ̀ ń da aláì tó sọ gbogbo ìṣípayá àbí kí ló pè é sìn tó sọ pé òun rí yẹn pẹ̀lú àlá tèmi láwọn rí pé ó fẹ́ jọra wọn.
Yeah, nípa ti stabbing yẹn.
You see.
Oh God.
Though immediately bí mi ṣe láàlá yẹn tán, pásítọ̀ mi ni mo pè. Ó dẹ̀ ti gbàdúrà fún family yìí. Ìpè lóòótọ́ lóòótọ́ o, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ rí ẹnì kẹta tó máa wá da family yìí rú.
Ah, àmín.
Pásítọ̀ jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹnì kẹta ń bọ̀. But kì í ṣe nínú ẹbí, kì í ṣe nínú ará, kì í ṣe nínú family yìí rárá lẹ́ni yẹn ti ń bọ̀. O get ẹ̀, a kàn ní láti prepare sílẹ̀ ni. Ọlọ́run fẹ́ jẹ́ kẹ́yìn náà mọ̀, òun náà ni kò sẹ́ni tọ́lọ́run ò kì í fi ràn hàn. Àwọn pásítọ̀ tá a lọ ń sábà nìyẹn. Ìwọ ni wọ́n ló dárí fódìdí family yìí. Ohun tèmi rò tí pásítọ̀ ń try láti sọ nípa ẹnì kẹta ni pé ìwọ tó jẹ́ ọkùnrin, mo mọ̀ pé ọ̀rẹ́ mi dùn, ọ̀rẹ́ mi hands dáadáa. Wọ́n máa sọ pé ah, handsome man nìyẹn o.
Gbé mi mọ́ra.
Ìwọ fúnra ẹ ló máa jẹ́ kán mọ̀ pé ah, mo máa ti marry, wọ́n á jẹ́ kán hàn tẹ́ bá jẹ́ married man ńkọ́, kí nìyẹn ní ṣe? Ẹ hands là ń sọ fún yín, wo bí má gbà fóbìnrin bẹ́ẹ̀ ó fẹ́ wá balẹ̀ ẹ̀jẹ̀ ni. Tó o bá ti fún láǹfààní láti wọnú ayé ẹ̀, a ò mọ èyí tó máa fún láǹfààní nínú bíi 10 tó bá fún láǹfààní, àmọ́ èyí tó jẹ́ ń bẹ̀ tó fẹ́ wá dalẹ̀ ẹ̀rọ.
Ìwọ gan mọ̀ pé mo decent now.
Mo mọ̀, fìyẹn lẹ̀ aṣọ tọrọ. Fìyẹn lẹ̀. Kí ló dé tó distract mi sìn?
No, mo ń gbọ́ mi.
Wo jàre, my dear, Désọ́lá, ó lè pàdé ọkùnrin kan ń ta náà tó máa sọ pé ah ah, ọmọ ẹlẹ̀ ó pretty gan lóòótọ́, ìyàwó ọ̀rẹ́ mi dẹ̀ fine dáadáa lóòótọ́. Jẹ́ kó mọ̀ pé married woman ni ẹ́. Ẹlòmíà jẹ́ kó mọ̀ wípé gbẹ́nu sọ́run ayé ń ṣerú ẹ̀, jẹ́ kó mọ̀ pé ayé ò ṣerú ẹ̀, torí ọkùnrin yẹn ó ń bọ̀ láti wá dálé yín rú.
Kò jẹ́ kán mọ̀ o.
Mi ò mọ iye ọkùnrin tó máa sọ fún yín pé married woman ni ẹ́, tó dẹ̀ máa fẹ́ gbà sí kan lẹ́nu pé kẹ̀kàn jọjọ́ rẹ̀ lásán. Ẹ má wọrí, mi ò lè fẹ́ yín bọ̀ kákan ṣáájú máa sọ̀rọ̀. O mọ̀ bóyá ẹnì kẹta tí wọ́n sọ pé ó bọ̀ láti wá dalé yín rú dẹ̀. Ẹ má fi àyè lẹ̀ fún ẹnikẹ́ni strange friend láti wá sáàárín yín. Ó possible kó jẹ́bi tí ogun ti fẹ́ wọlé ni. Ogun ò ní wọlé wa o. Ogun ò ní wọlé mi o. Ogun ò ní wọlé gbogbo wa.
Àmín, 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 àmín.
Ohun tí mo rí nìyẹn. So Desire kò ń ṣe ẹni tó fẹ́ balẹ̀ yín jẹ́ o. Tí Desire bá fẹ́ wá síbi, jẹ́ kó wá síbi.
Mi mọ̀ kó dáa tó báyìí.
Iyọ̀.
Èèyàn burúkú ló máa ń pè é tẹ́lẹ̀.
Èmi kí ni èmi àwowowo inú ilé la wà, jẹ́ ká fi yẹn lé, èmi èèyàn burúkú.
Okay, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Àbí báwo, ìwọ gan wòlíì náà, ìyá wòlíì nìwọ náà.
She doesn't even know my reason for getting angry, but I won't tell you now. Bàtọ́rọ̀ bá tó, màá sọ.
Tó bá tó sọ, ó gbọ́ ọ̀rọ̀ tó bá tó sọ, sọ lójú ìyàwó ẹ̀ kí yẹn náà bá tún dá wàhálà lẹ̀.
Mi wà lè sọ lójú mi, lè sọ lójú tiẹ̀.
I don't want to pick the call. Wo baby, wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àti nǹkan tí èmi fúnra mi ti rí àti nǹkan tí Uncle Sunday náà tún ti sọ pé àwọn rí. Ah, mi ò gbé call, mi ò gbé call o.
Okay, do, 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 do.
Gbé call kankan.
See, you need to pick her call.
Mo gbé call yẹn, mo gbé.
Ah, ah, mo dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe ẹ́, mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Torí pé mo bínú di lọ́jọ́ tí àbúrò ẹ̀ pẹ́ kó ń bọ̀ bí. My reason for being angry ni wípé o ò sọ fún mi kó tó sọ fún kó máa bọ̀. That was my reason for being angry. So, see, jẹ́ kó wá. Pick her call, talk to her.
Wo baby, mo ò lè risk gbogbo nǹkan tó wà nílẹ̀. Gbogbo nǹkan tí a ti ń gbọ́, nǹkan tèmi náà ti rí Uncle Sunday every no, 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 mi ì tẹ̀lé risk anything, please. Mi ò gbé.
Má gbé ti Sunday wọlé o. Nǹkan tí wọ́n lè sọ fún wa ni wípé pastor rí vision, òun dẹ̀ lóun lálàá pé wọ́n ní ká má gba third party alàgàtà láàyè kó wọnú ilé. Kí ló fi jọra wọn?
Ah. Ṣé Desire wa ṣe third party ni?
No, this is not third party.
Ah, Third party ni.
Ó ṣe máa jẹ́ third party now. Mo ṣe third party.
Okay, mo ti gbọ́.
Ṣe third party. I don't see her as one. Okay, now, má sọ wípé torí nǹkan tí pastor sọ, sọ pé o trust me. O believe nǹkan tó rí, o believe pé mo lè bá àbúrò ẹ̀ láṣepọ̀. And okay, jẹ́ kí mi wá máa imagine sí pé ìwọ lè bá Ṣakọ sùn. I so that's why I want you to see it. The same way I can't imagine you sleeping with Shako, that's why you should not imagine me sleeping with your sister.
Baby, let me tell you something. Tí bá gbé call yìí, if anything goes wrong, anything bá ṣẹlẹ̀, ní sùúrù, anything bá ṣẹlẹ̀, ọrùn ẹ ló wà.
O ti Kò sí nǹkan tó Kò sí nǹkan tó máa ṣe.
Mo ti sọ, ọrùn ẹ ló wà o. Kò sí wàhálà.
Ṣáà trust me.
Hello, Desire.
Hello, sister mi.
Báwo ni school? Ṣé everything wà okay?
Mo wà okay, mo wà okay. Ṣé yín náà wà okay? Ẹ wo, mo kàn ní kí n ṣàlàyé nǹkan kan fún yín ni o. Mi ní lè wá sọ́dọ̀ yín mọ́. Ẹ pásítọ̀ mi ni wọ́n ní mi ò gbọ́dọ̀ travel nísìn rárá àti rárá, pé mi gbọ́dọ̀ rìnrìn àjò lọ.
Eh, ah, okay, ǹgbà wo ló máa lè wà báyìí sìn?
Sorry, Desire.
Uncle Túnjí, ẹ rà sà.
Sórí àwọn instruction tí pastor bá fún yàn tó jẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, ó yẹ kéèyàn máa follow ẹ̀ dáadáa. So follow the instruction religiously. Ṣó ti gbọ́?
Yes sir. Bẹ́ẹ̀ ni, nǹkan tí pásítọ̀ mi sọ nìyẹn. Wọ́n ní mi gbọ́dọ̀ travel.
Wo, mo ti jẹ́ ní owó oṣù 2 àbí tí mi ò ti send ẹ. Wọ́n tiẹ̀ ní pọ́dún kan kó má wá bí. Just follow the instruction, màá máa send owó sí ẹ. Ṣó ti gbọ́?
Okay, all right sir. Ẹ ṣé gan sir. Mama expect o. Mo tiẹ̀ trust yín.
Kò sọmọ jẹ́jẹ́ o.
Ẹ̀hẹ́n, Desire, máa bẹ̀ sọ̀rọ̀ later, ṣùgbọ́n make sure pé o follow gbogbo instructions. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ o, ṣùgbọ́n alright, love you. Bye.
Okay, ẹ ṣé. Ọlá.
Sórí nsìn, sórí wípé ọ̀kan òun ni Ọlọ́run ọba.
So,
Now, Ọlọ́run fún Sunday ní vision. Ó pray pẹ̀lú pastor. That same God ó lọ farahàn àbúrò ẹ̀.
Ẹ bọ̀, baby, everything náà la máa ń sọ pé God, God, God. Precaution náà wà very important. Ó yẹ kéèyàn náà máa ṣọ́ra ẹ̀yìn.
Wọ́n á ṣe pé kí n máa bá àbúrò ẹ̀ ní nǹkan pọ̀.
Ó wà important.
So ṣé aṣáàbúrò ẹ̀ fine tó ẹ ni?
Ó wà important, ìyẹn lè wà important.
Ṣàkọọlù máa jẹ́ o, òun ló máa ń kọlẹ̀kùn bí àwọn aláwo.
Ara àbí ara oko.
Ara oko, exactly. Ah, ah. Ṣàkọ ṣàkọ.
Ẹ̀yọ́ jìgìdá o.
Ẹ̀kú àti ọkọ dé ìgbà ẹ̀rù máa ń bà mí. I don't mo ti mọ̀ pé ẹ̀yin ló máa jẹ́. Kí tẹ máa ń kọlẹ̀kùn bẹ́ẹ̀ yẹn?
À kìí ṣe bí aláwo, awo méje tẹ́ntẹ́ntẹ́n òun láwo tí mo ṣe. Ẹ wò, mo ṣàwo ẹnu, mo ṣàwo pátìsọ̀, mo ṣàwo ẹ̀lànkè, mo ṣàwo ẹ̀mànkè, mo ṣàwo pláyà, mo ṣàwo bótà nut, mo ṣàwo 5 and 7.
Ó ṣe já owó ẹnu lẹ ọkọ sọ.
Àwọn ẹnu yẹ kéèyàn ṣe jù kéèyàn kó rẹ̀ ń jánu.
Ọkọ Désọ́lá himself.
Ẹ wò wọ́n, Ẹ wọ́n àṣẹ ti gásẹ̀ mi, ẹ máa wò ó, kì í ṣẹjọ́ mi o. Jẹ́dídé Sọ́lá ní gbé súnmọ́ mi, èmi ń gbé sá, ń gbé súnmọ́ mi, èmi ń gbé sá. Kí sì nìdí? Nítorí pé mo ti wò dáadáa dáadáa, mo wà observant, mo wá rí i pé àjẹ́ nìyá Adésọ́lá, èmi ò lè fẹ́.
Ẹjọ́ ń fò lóru ni.
Èmi wò pé torí pé èèyàn bá ti ń dàgbà, ti ń darúgbó kùjẹ́kùjẹ́, yọ lájẹ.
Ṣé ẹ̀yin kò dàgbọ́ mi pa jẹ́ lẹ́yìn náà? Ẹ dẹ̀ máa dìbọn fún mi, ẹ fẹ́ fún mi pé ẹ̀wọ̀n pé Désọ́lá yìí ni mò ń sọ.
Ṣàkọ́ ìbọn.
Ìyàwó yín, mo kú o, mo kú o.
Ṣé mi ò rí bẹ́ẹ̀ ṣe ń fún lójú?
Bàbá, ẹ má má dá ló má ní nǹkan tó mà ti ń sọ tẹ́lẹ̀ kẹ́ mà tó wọlé. Ẹ má má dé sáláwo.
Ẹrù ìyàwó yín ò ṣeé gbé, kò ṣeé gbé. Ẹrù tó yẹ kí tírélà ọrù ní, téèyàn bá dirú dánfó yóò wọ́ lọ́rùn.
A kò lè, ẹrù yẹn ò pọ̀. Ẹ kàn máa tó bá lọ sí spa, ẹ máa fún ní bí 100K. Irú irun ẹ̀yìn sìn, ẹ máa fún ní 150K. Tó bá fẹ́ ra aṣọ, ó máa ń like àwọn aṣọ from Italy and Germany. Ẹ máa fún ní bí 500K kó fi ṣe shopping, or even 1 million or 2 million.
Ẹ fẹ́ pa ṣàkọ́ ní èlò ní salary bàbá?
Kò ga náà, ṣé bẹ́ẹ̀ ẹ lè ṣe ni?
Èló lèmi ń rí, èló lèmi gbà? Ṣé àwọn òbí wọn ti fòkú àtàyè wọn lẹ̀ fún mi nínú?
Ẹ lówó lówó oṣù bàbá.
Èló lèmi ẹ wo ẹ wo ẹ jẹ́ ń dúró lórí àwọn ọmọ sìkírí mi ti tá àjọ ń bára wá fà á nìyẹn.
Ẹ fẹ́ pa bàbá dànù. Èwo tún ní sìkírímìtì, èwo tún ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ má jẹ́
Màá sọ fún ìyàwó yín o.
ẹ fẹ́ da lérú ni, ẹ da lérú. Ẹ wo tí mo torí ẹ wá. Ẹ̀yìn àwọn ṣe ọjà nìsín, àwọn drilling abdek, drilling borehole abidek dek bid drilling borehole dek.
Èwo tún ní drilling Abitech Abitech ball?
Please, don't mind, don't mind.
Èwo tún ló ń jẹ́ bẹ́ẹ̀?
It's Abidec Borehole Drilling Company.
Oh, ṣàkọ́.
Òun náà pè tán pè tì. Àjọ tá a ti ń kọ yín. Ẹ lè gbọ́ òyìnbó ìlà ìlà, Ọlọ́run fi ràn yín, ẹ lè gbọ́.
Ah, mo gbọ́ ọ̀gá. Ṣé gbogbo ń tẹ́ kọ́ mi ní tèmi ọ̀bá wa gbọ́ ni? Ẹ wo gbogbo èbó tó gùn nẹ́nẹ́nẹ́ tí mo sin sórí. Ńgbà mo sọ fún yín, ṣé ẹgẹ́ ẹ̀ tí àbẹ́ ẹgẹ́ ẹ̀ tí ẹ bá.
Tẹ gbé lọ sí Z, tẹ gbé Z lọ sí T.
Ẹ díà ọ̀la ní ìdí ó ṣàjọra wọn kẹ́yìn. Ẹ díà ní.
Ah!
Ṣé ẹ̀yìn kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ni àbẹ̀fẹ́ yọjú sí wọn?
Lórí kànga wa tó mi ẹ̀ẹ́kàn rí bákan yẹn, mo kàn á wò pé bóyá kán treat ẹ̀ ọ́ ká continue pẹ̀lú bọ́ọ̀ yẹn.
Treated wọ̀nyẹn ló máa better.
Ká treat wọn.
Ló máa better. Bóyá kò tẹ̀ yọjú sí wọn náà kó mọ nǹkan tó fẹ́ ṣe náà.
Ẹ̀yin náà ẹ tẹ̀lé wọn o, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọkùnrin ẹ bá wọn negotiation, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn kẹ́ fi negotiation kẹ́ fi da ayé wọn rú.
Bàbá, ẹ jẹ́ ń tẹ̀lé ọkọ mi kálọ́. Ẹ jẹ́ ń tẹ̀lé ọkọ mi, ẹ jẹ́ ń tẹ̀lé ọkọ
Torí